Yorùbá tiwa àsìkò jẹ́ ká tójú òkun oríkù alànà kọjá òkè wáyọ̀ bíi ti Yorùbá music. Follow me now. Bàbá, follow me sing. Mama, follow me dance. Wá gbọ́ ròyìn ayọ̀ tó dé. Orílẹ̀-èdè Yorùbá wa ara ẹ̀wà wò. Ìṣe ìyanu àtọ́lá ẹ̀dùwà lórílẹ̀-èdè Yorùbá wa. Ọmọ Oòduà dìde.
What you sing?
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀.
Follow me dance.
Ìwọ ni ìmọ́lẹ̀ Ògo adúláwọ̀.
Yorùbá music. Follow me now.
Bàbá,
Follow me sing.
Màmá,
Follow me dance.
Wá gbọ́ ròyìn ayọ̀ tó dé.
Mommy, follow me dance.
Bàbá, màmá,
Follow me sing.
Wá gbọ́ ròyìn ayọ̀ tó dé.
Ààrẹ.
Òmìnira Yorùbá lóní kẹwàá.
Come hear the redemption song.
Òmìnira Yorùbá ló ń
Yorùbá deliverance and fulfillment song.
Ìwọ tààrà yédèrú tó wò lé lórí.
Time to drop off all
Ó lájàgà tí wàá rọrùn ẹrù wa fúyẹ́.
Follow me sing.
Bàbá,
Follow me dance.
Màmá,
Mommy, follow me sing.
Wá gbọ́ ròyìn ayọ̀ tó dé.
Follow me.
Ọmọ Oòduà dìde. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà. Yétí Queen, you are welcome ma.
Yorùbá Nation, ògo adúláwọ̀ tàrán wáyé, ṣèbí torí gbogbo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation, ògo adúláwọ̀ tààrọ̀ wáyé, ṣe nítorí ògo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Bóyá ẹ wá gbọ́, yé ẹ wá, ọmọ Yorùbá ẹ wá gbọ́, a ẹ̀ súnmọ́ bí àgbààgbà Yorùbá nílẹ̀ o, ogun ń bọ̀, ẹ tètè yá múra, ogun ń bọ̀, kò gbọ́dọ̀ bá wa lápò. Bóyá ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Ọbásanjọ́, yé ẹ súnmọ́ bí ẹ̀yin tí bàbá Tinubu, bóyá ẹ wálé ẹ̀yin tí Ìbà Gani ní Adams, àníyàn wá ẹ̀yin tí bàbá mi máa jà sọ́lá, bóyá ẹ wá ẹ̀yin tí màmá òní ti rí o, ogun ń bọ̀, ẹ tètè dìyà mọ́ra, kò gbọ́dọ̀ bá wa lápò, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ó tó lè wọ̀, àfi káyà kó fàdúrà. Ẹ dìde abiyamọ ẹ mọ́jà tẹ fi ń pọ̀ mọ́ bọ̀, ìṣọ̀kan Yorùbá là ń fẹ́ o. Bóyá ẹ wá, ọmọ Yorùbá ẹ wá lé, bóyá ẹ wá, gbogbo Yorùbá ẹ wá gbọ́ o.
Yorùbá Nation.
Gbogbo Yorùbá ní kò tọ̀nà ní Tógò ní Ghana.
Ògo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Ìfẹ́ ní gbogbo wa ti wá ẹ̀jẹ̀ àṣírà lọ́kàn.
Ògo adúláwọ̀ tààrọ̀ nítorí ògo rẹ̀ ti pọ̀ lórúkọ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Gbogbo Yorùbá community Ló jẹ́ ní ìbùkún Olúwa, àánú Olúwa, Oore ọ̀fẹ́ Olúwa
Tósìn you are welcome.
Ló mú ní là láì ṣe wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Nìkan ló
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì fi wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Thank you, thank you, thank you.
Torí ẹ̀dá lè máa sáré o, Ọlọ́run ló ní iṣẹ́ ara o. Ẹ̀dá lè máa tiraka, Ọlọ́run ló ń jẹ́ kó ṣeé ṣe o. Ẹni tó mọjọ́ ikú, òun nìkan ló mọjọ́ àtìlà ẹni.
Màá máa padà bọ̀.
Ẹni tó mọjọ́ ikú
Mò ń padà bọ̀. Mo kàn ń fẹ́ kẹ́ máa gbọ́ orin yẹn torí pé
ẹni mo rí ọlọ́lá lọ́kùnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣọkan.
Abẹ́ ìgbọ́ ni. Anjọ́rìn
Ẹni mo rí ọlọ́lá lóbìnrin, kò sẹ́ni tó máa kọ kó tó mú ṣaya. Àwùjọ rìn láyé, a ò mọ orí ẹni máa kọlà o. Orí ló ní ṣe, ẹ̀dá là yan mọ́. Orí ló ní ṣe, ìgbà fọlọ́run láyé gan nísinmi. Kìràkìtà ò dọ́là láyé, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan. Ṣe bó ojú ẹni máa la ara mi àrí tó. Sùúrù tẹ́rí yẹn kì í pọ̀ ju, ojú tó bá balẹ̀ ló máa rí mu. Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kiri o.
Ìbùkún Olúwa, àánú Olúwa, àtòrè ọ̀fẹ́ Olúwa ló mú ní là láì ṣe wàhálà kárí ayé.
Thank you, thank you, thank you. Ó dà pé àwọn èèyàn wa ti ń wọlé lọ́tún lọ́sì. Mo ní pé kí n máa fi orin yẹn, kí n máa fi dá wa ní ara yá ni, torí orin yẹn bá ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, orin yẹn bá mu. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ ò gbà mọ́ wípé ìbùkún Olúwa nìkan ló máa ń tọ́jọ́, ìbùkún Olúwa nìkan ló máa ń múni nísinmi, ló máa ń múni ṣoríire, ló máa ń múni là. Àwọn aláṣìtánì èèyàn, àwọn aní abracadabra, àwọn náà lè ṣe. Ah, ta ni mò ń wò yìí? Ok, ọkàn ló fọ́tò yẹn ni. Kò dá ẹ̀ sí Joseph. Mo kí yín, Aládé Abídèmí, mo kí yín. Ah, Princess Portable, you are welcome, ma. Ah, mo ti kí yín, Yeti Queen. Mo ti kí ẹ̀yin èèyàn, bàbá mi, ìyá mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Lágbára Ọlọ́run, ojú òní tì wá. Ẹ̀ ó ní bó ti ń bẹ ní àti tìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí. So ẹ kọ́kọ́ gba kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow mi tàbí tẹ́ bá ń wá sọ́dọ̀ tèmi, ẹ gbà pé nínú yàrá tí wá ń bí o, àwa mọ̀ wípé ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ọdún, 100 100 years ni àwọn alágbára àgbáyé ni wọ́n máa ń ṣe ètùtù àgbáyé, tọ́dẹ̀ máa ń pa ọ̀pọ̀lọpọ̀ ìran tí ò bá tí ì dára ẹ̀ mọ̀, wọ́n á pa wọ́n rẹ́ láti lè kọ ìtàn, wọ́n á tún ìtàn wọn kọ fún wọn, wọ́n á tún ìtàn wọn, wọ́n á tún kọ fún wọn láti fool wọn, láti máa kó wọn lẹ́rú, láti máa ṣe bí ẹni pé àwọn dáa jù wọ́n lọ. Òótọ́ ni pé òpin ayé máa dé, òótọ́ ni pé èèyàn máa dàgbà, a máa fọ̀pá tẹ̀lẹ̀ lẹ́ni tó bá hùwà ẹ̀ tí ò robi sọ́mọ làkejì ẹ̀, a máa fi ọwọ́ pa ewu lórí, a máa fi ìrìngì jobi. Lẹ́yìn ìgbà yẹn ńkọ́, àtúnpadà ó níbi tá a máa padà lọ nígbà yẹn. Òótọ́ nìyẹn. Thank you. Ẹnìkan ní, "My prophet, I dey enjoy you." Thank you, thank you. Now, but ìwà tá a bá wù sí ayé ń bì, iṣẹ́ wa á wá di òjìji Ọlọ́run, á wá dúró síbi sàárè wa. Bóyá ó máa lọ dejò ni o, bóyá àwọn ikán máa máa jẹ́ ni o, bóyá ó máa lọ di aláyọ̀nbẹ́rẹ́ ni o, bóyá ó máa lọ di crocodile ni o, bóyá ó máa di ewúrẹ́ jẹlíjẹlí, àgùntàn jẹmọjẹmọ ni o, bóyá ó máa di ajá ni o, bóyá ó máa di ejò afàyàfà ni o, á dì kan. Ìwà tá a bá wù láyé yìí, òun ló máa sọ nǹkan tí a máa dà lẹ́yìn tá a bá kúrò nínú ayé yìí. Nípa bí ọ̀rọ̀ Yorùbá ti ń lọ, Àwọn kan ń pariwo pé àwọn kan ọ̀dàlẹ̀, àwọn kan ń pariwo pé àwọn kan wọn ò fẹ́ kí Yorùbá dúró. Kò rí bẹ́ẹ̀ o. Ìwọ tó o bá lọ sọ̀rọ̀ ẹ di mùmú lọ́wọ́ tá a wà yìí, tó sọ̀rọ̀ ẹ di dọmí, tó jẹ́ kó máa gbá ẹ káàkiri, tó o mọ́wọ́ tún ẹ sọ́wọ́ sí ẹ níbi tí gbogbo nǹkan dé yìí, tó o mọ nǹkan tó yẹ kó o ṣe mọ́, ìwọ ló mọ̀. Ohun ẹ kó o di dọ̀mí ni, ohun ẹ kó o di dìdìrìn, kó o dàpọ̀ dání. Ọlọ́run ti rán ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́sẹ̀njà ẹ̀, àwọn òjíṣẹ́ ẹ̀ sáàrin wa láti jẹ́ ká mọ̀ wípé òtítọ́ wà nílẹ̀ Yorùbá, láti jẹ́ ká mọ̀ wípé ilẹ̀ Yorùbá jẹ́ ọ̀kan pàtàkì káàkiri àgbáyé. Àmọ́ fẹ́ ká mọ̀ kinní kan lé nìyí, ibi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá dé yìí, particularly lórí struggle ìtẹ̀síwájú Yorùbá nation, tó bá jẹ́ wípé fake, tó bá jẹ́ wípé fake ni, tó bá jẹ́ wípé à ń ṣeré ọmọdé ni, tó bá jẹ́ pé a kàn ń ṣe skit ni, ẹ jẹ́ ká stop ẹ o, ẹ jẹ́ ká stop ẹ. Ariwo yẹn pọ̀ nbẹ̀ yẹn. You are disturbing me, please. Ẹ bá mi sọ fún un. Tó bá jẹ́ wípé ìṣe la kàn wá ṣeré, ìṣe la kàn fẹ́ máa ṣeré lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé ṣe la kàn wá ṣeré ẹ, ibi tọ́rọ̀ dé, ẹ jẹ́ ká wà very careful. Ọ̀rọ̀ Yorùbá ò ṣe é ṣeré mọ́ o. Tó bá jẹ́ pé òtítọ́ ni pé àwọn kan wà, wọ́n kàn ṣe camouflage wípé ẹ jẹ́ ká sọ pé Yorùbá fẹ́ lọ, ká lè gbé bàbá Tinubu débẹ̀, ẹ jẹ́ ká sọ fáwọn Fúlàní pé Yorùbá fẹ́ lọ, a fẹ́ lọ dá dúró, so ìyẹn á lè jẹ́ kí ẹ̀rù bà wọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wẹ́, àwa ò sọ pé ntọ́ ṣe burú jù, but èmi ò bá sọ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe ṣe lóòótọ́, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí irú àwa yìí mọ̀, ó yẹ kẹ́ ẹ jẹ́ kí àwọn kọ̀ọ̀kan náà mọ̀ nílẹ̀ Yorùbá wípé ẹ wá o, ẹ má lọ sáré kọjá boundary yín o, ẹ má ṣiṣẹ́ kọjá ibi tí a bá fẹ́ kẹ́ ẹ dé o. Ohun tí a fẹ́ ṣe yìí, a kàn fẹ́ fi dẹ́rù bà àwọn Fúlàní tàbáwọn Haúsá ni o pé Yorùbá fẹ́ máa lọ, kọ́ lè jẹ́ kí kinní bọ́ sọ́wọ́ Yorùbá náà, kẹ́rù lè bà wọ́n, kọ́ lè rò pé ó ti sú wa, ká lè lo òjé, ká lè lo fún wọn. Àwọn kan ní bùlábà bàlá blue blue blue, àwọn kan rò pé eré ni, kò ń ṣeré o, èdè ni. Ìwọ tó bá mọ̀ nípa tálí, wàá mọ̀ pé èdè ni. Ọ̀tọ̀ ní tálí, ọ̀tọ̀ ní èdè, ọ̀tọ̀ dẹ̀ ní àṣẹ. Ẹgbẹ́ kínní wa, èmi ló kàn, àṣẹ nìyẹn. Àwọn kan wà, tálí nìkan ni wọ́n ní. Àwọn kan wà, wọ́n ní àṣẹ. Àṣẹ kì í sábà sáré ṣiṣẹ́ bíi tálí. Ẹni tí gbogbo yín ti gbà pé ó ti kú sìn, tálí lè gbé dìde kó sọ̀dọ̀ ọba lójú yín, kó dẹ̀ máa jọba lọ. Bọ̀tẹ́ni tó bá láṣẹ lọ́wọ́, ó lè mú balẹ̀. Àṣẹ máa ń last, àṣẹ máa ń long, but àṣẹ ò kí ń sáré gbéra. Ṣùgbọ́n tálí, abracadabra, tó bá ti lò ó, nǹkan tó fẹ́ ń time yẹn máa wá. But láti lè maintain ẹ̀, àwọn kan á lọ fàṣẹ gbá nídìí. Ọ̀rọ̀ mi máa jọ ìdìdì láàárọ̀ ìbọ̀, ẹjọ́ kẹ́ ẹ máa tú ẹni kó má lọ yà yín lẹ́nu pé ẹni tẹ́ sọ pé ó ti tán fún, ó ti parí fún, kò sí nǹkan kan fún mọ́, ẹ tún padà lọ bá níbi tí ẹ ò expect, tó tún wá ga, tó tún wá ń control, tó tún wá bọ́ sípò àṣẹ. Ìdí ni pé àwọn kan ní tálí lọ́wọ́, wọ́n dẹ̀ tún ní kíni o, wọ́n tún ní confam ìṣẹ̀ṣe olúgbòhùn. Ẹ gbọ́, tó bá ń sọ pé òótọ́ ni pé Ìjẹ̀bú ló ní èpè, wọ́n máa ń sọ Ìjẹ̀bú ló lè pè, wọ́n á ní èpè inú ṣẹ̀, ó ní bó ṣe ń sọ, èpè ẹnu á padà ṣẹ mọ́ wọn lára àwọn ọ̀tá. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, tí Ìjẹ̀bú bá ní lọ ya wèrè, ẹ gbọ́ mi dáadáa, àwọn tó bá dábẹ́kúta, Abẹ́òkúta lè pàṣẹ o, ẹ má jẹ́ àtọ́ra wa jẹ o. Ìjẹ̀bú wọn ní Ìjẹ̀bú ló lè pè, báwọn bàbá wa ṣe máa sọ nìyẹn. Wọ́n ní Ẹ̀gbá ló làṣẹ ẹ, kó di tẹ̀yìn àgbààgbà, kó di tẹ̀yìn àgbààgbà, bó tiẹ̀ jẹ́ pọ́mọ ìyá làwọn méjèèjì, and they are both Ògùn. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Tẹ́ bá dẹ̀ fura lóòótọ́, ẹ rí i pé bàbá ní láti wá sí Ẹ̀gbá láti wá sọ pé kí ni o, ẹgbẹ́ kínní wa, Ẹ̀gbá ló ti wá sọ. So tó bá jẹ́ pé òótọ́ ni pé ẹ̀yin kan fẹ́ kí bàbá wà ń bẹ̀, bóyá kẹ́ẹ́dọ́gbọ́n òkun ti bẹ̀yẹn àti bẹ̀yẹn náà, ẹ lè bọ́lẹ̀ kẹ́ lè ṣe dáadáa. Tí ó bá jẹ́ pé àwọn kankan wá láti wá lídìí bàbá pé láti fi àwọn èrò ilẹ̀ Yorùbá, láti fi dá àwọn Fúlàní lágara, ẹ kò sí tó burú ń bẹ́ẹ̀. Ṣebí bàbá wa ni, ṣebí Yorùbá làwọn náà. Ẹ bá sọ fún gbogbo wa, kẹ́ jẹ́ kó yé wa. Èyí tí ẹ ò bá fi sọ wípé ẹ wá fool everybody for good 3 years to 4 years, tí anybody ò fi mọ nǹkan tó yẹ kó ṣe, tí everybody kàn fi ọ̀ṣà kàn fi busy Using and wasting energy on nothing. Ṣé lẹ́ẹ̀ bá kúkú ṣàlàyé fún wa pé nǹkan tá à ń plan rè ẹ, ó yẹ kẹ́ ẹ jẹ́ kó yé gbogbo èèyàn ni. But èmi ò tí ì gbà bẹ́ẹ̀, but èmi ń gbọ́ bẹ́ẹ̀. Kódà mo gbọ́ wípé, mo gbọ́ débi pé voice note kan wà lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí tí mi ò bá ní kí n lò, but mi ò tí ì fẹ́ lò torí research ṣì ń lọ lórí ẹ̀ lọ́wọ́. Mo gbọ́ ibi tí bàbá kan ti ń sọ̀rọ̀. Bàbá yẹn jẹ́ni tó popular dáadáa nínú Yorùbá struggle yìí. Bàbá yẹn ń sọ̀rọ̀ wípé àwọn fìgbà kan fún bàbá kan láàrin àwọn bàbá tó strong díẹ̀ nínú struggle yìí, pé àwọn fìgbà kan fún bàbá kan ní ₦6 million, pé àwọn àti àwọn ọ̀rẹ́ àwọn, àwọn raise ₦6 million, àwọn fún bàbá kan lórí struggle pé kí Yorùbá Nation kó lè tẹ̀síwájú. Kẹ́ lè mọ bí kíní yẹn ṣe ká ọ̀pọ̀lọpọ̀ lára sí. Bàbá yìí ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ó yà wọ́n lẹ́nu wípé òun ò mọ bí tí 6 million yẹn tó wọlé sí. Hey my God! Ó lóun ò mọ bí tí 6 million yẹn tó wọlé sí. Ó lóun ohun tó wá, oh my goodness, ó lóun tó wá yà òun lẹ́nu ni wípé òun ò tún wá gbọ́ nǹkan kan mọ́ nípa ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó lóun tó yà kílẹ̀ wí. Ẹ kú iṣẹ́ takun. Honorable Adésínà, mú kí yẹn káàbọ̀ sáàrin wa. Ìwé ìdọ́gbọ́n náà ń kí yín. So bàbá yìí sọ ni o sí voice note ẹ wà lọ́wọ́ wa. Tẹ bá ní kí n play ẹ rí pé bí mo ṣe wọlé, mo ní tó bá jẹ́ pé eré là ń ṣe, ó ti tó time ká stop ẹ̀ báyìí. Àwa ń káàkiri, à ń pàdé àwọn èèyàn, wọ́n ń sọ oríṣiríṣi fún wa, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ lórí struggle yìí. Nǹkan tó bá jẹ́ struggle tó tọ́, nǹkan tó bá jẹ́ struggle tó tọ́, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ lórí bó ṣe ń ṣe. Èyí tó bá dẹ̀ jẹ́ pé irọ́ ni, wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ lórí bí wọ́n ṣe ń ṣe. Ah, kíní ẹ̀ dẹ̀ dùn mí gan. Ah, oh my God, kò yẹ kí èèyàn máa careless nǹkan tó dànù yẹn. Now, èmi ń fi àsìkò yìí, mo fi ń sọ̀rọ̀ wípé èmi ò ní wá sórí ìkànnì tàbí kí n wá sórí afẹ́fẹ́ kí n kàn déédéé wá sọ̀rọ̀ tí n bá gbọ́ pé wọ́n sọ pé lágbájá kan sọ pé àwọn fún bàbá kan ní 6 million. Ẹ̀yin kan náà tẹ̀ ń wò mí, ó ṣeé ṣe kẹ́ ti gbọ́ pé àwọn fún bàbá kan ní 6 million lórí struggle yìí o, pé ṣùgbọ́n yà wọ́n lẹ́nu pé àwọn ò mọbi tí wọ́n bá ọ̀rọ̀ 6 million yẹn, àwọn ò mọbi tí wọ́n bá já àti 6 million àti struggle after 3 years. Ṣebí kí nǹkan ba lè lójú la ṣe náwó lé lórí. Ok, after nǹkan bíi 3 years, àwa gbọ́ nǹkan kan mọ́ lórí owó àti lórí struggle. Tape ẹ̀ wà lọ́wọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, kò dẹ̀ sí, kò sígbà tí gbogbo èèyàn ò ní gbọ́, because nǹkan tó bá jẹ́ pé àgbàlagbà ló sọ, ó yàtọ̀ sí nǹkan tó bá jẹ́ pé ọ̀dọ́ ló sọ. Nǹkan tó bá jẹ́ àgbàlagbà ló sọ, ó yàtọ̀ sí nǹkan tí ó bá jẹ́ pé ọ̀dọ́ ló sọ. Ó yani lẹ́nu pé irú time báyìí, ọ̀pọ̀lọpọ̀ ń dákẹ́. Àwọn tó bá dẹ̀ tún máa sọ̀rọ̀, bíi kọ́ bèébú, bíi kọ́ ṣépè. Meanwhile, tó bá jẹ́ wípé kí wọ́n sọ wípé Yorùbá Nation yìí o kò ṣeé ṣe mọ́, káwọn èèyàn kú máa ṣépè lọ ni. Àwa mọ ibi tí àwọn tó ní èpè lọ́wọ́, èpè tó lè break internet, tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe fúnra wọn, wàhálà délẹ̀ gidi gan tí anybody ò ní rójú tu ara wọn mọ́. Ṣùgbọ́n àwọn ò ní perú wọn sírù nǹkan báyìí tó rọ̀ wá bílí pé èpè kọ́ ló kàn ká máa ṣe fúnra wa, ìjà kọ́ ló kàn ká máa bára wa jà. Honorable Adesina ní, "He who laugh last, he laugh best." Very good and powerful proverb. Ẹni tó rẹ́rìn ìgbẹ̀yìn, òun ló rẹ́rìn ní, kò ń ṣe ẹni tó kọ́kọ́ rẹ́rìn. Lórúkọ Jésù, àtúbọ̀tán rẹ kò ní burú ju ìbẹ̀rẹ̀ ayé rẹ lọ. Wọ́n tó rà mí àdúrà yìí ṣe, àwa tá a ṣe àdúrà 14 days yẹn lọ́jọ́ òní tiwa o. Lágbára Ọlọ́run, àbèrè ń bẹ̀. Tẹ bá rántí, ẹ rí i pé ìyá mi kan àjọṣe program láìpẹ́ yìí, ìyá yẹn náà tún sọ tiwọn pé most of the people tó ṣì ń pariwo Yorùbá Nation sìn pé wọ́n ń ṣeré ni. Wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé why tẹ́ fi sọ pé wọ́n ń ṣeré ni. Màmá ní láti jẹ́ kó máa yé wa wípé, ǹjẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ Odùduwà nìkan? Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kì í ṣe ọ̀rọ̀ story Odùduwà nìkan. Màmá yìí jẹ́ kó yé mi wípé àwọn ìlú kan wà tó jẹ́ pé alágẹmọ 16 ló ń kì wọ́n níbẹ̀. Àwọn yẹn ò ní nǹkan kan ṣe, orísun tàwọn yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Oòduà.
Tẹ bá dẹ̀ wò lọ lóòótọ́, àwọn kan wà, orúkọ surname tí wọ́n ẹ̀gbọ́n Ògúntáyọ̀, Ògúnwándé, Ògúnbíyì, Ògúnbáyọ̀, Ògúnlẹ́yẹ, Ògúnsanmí. Ẹ máa gbọ́ lọ bẹ́ẹ̀. Àwọn yẹn, ìran tí wọ́n, ìran Ògún ni. And tẹ bá wo program àǹtí Tóyìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, sísá yẹn jẹ́ kó yẹ wáyé pé most of àwọn tí wọ́n wá kó lẹ́rú nílẹ̀ Yorùbá, ìran Ògún wà nínú wọn. Àwọn ló ń ṣe alágbẹ̀dẹ, goldsmith lọ́hùn, pé àrà tí wọ́n dá lọ́hùn débi pé ọ̀pọ̀lọpọ̀ tractor ńlá, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ńlá, ọ̀pọ̀lọpọ̀ ìbọn tó tayọ, tó lágbára jù, àwọn blacks tí wọ́n kó lọ, àwọn ló ṣe. Àwọn yẹn ní ìran Ògún. Ó ní bó ṣe ń kira wọn ní ìdílé tiwọn náà, oníṣẹ́ táwọn yẹn ń ṣe, oníṣẹ́ tí wọ́n yàn láàyò nílẹ̀ Yorùbá náà ló wà o. Ìran kan nìyẹn. Ìyẹn tún yàtọ̀ sí Oòduà Republic o. Ẹ jẹ́ ká máa la etí, ká máa gbọ́rọ̀ yìí díẹ̀díẹ̀ o. Ibi tọ́rọ̀ ìdé yìí, a nídìí ká fúlù ara wa àbí ká máa tanra wa jẹ àbí ká máa ṣeré mọ́ o. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan bẹ̀rẹ̀ struggle yìí lóòótọ́ lákàn ti ṣe pé kí ni o, ẹ jẹ́ ká kàn fi ṣe sàkámàjè, ká kàn fi push àwọn èèyàn, but àwọn tí ara ń kan, àwọn tí ara ń kan, àwọn tí ó jẹ́ pé wọ́n ti làkàkà, wọ́n ti làágùn, ara ti ní wọ́n lókè òkun tó jẹ́ ọmọ Yorùbá lóòótọ́, yálà ìran Ògúnbíyì, yálà ìran Ṣàngótádé, yálà ìran Ọ̀ṣun, Ọ̀ṣunwándé, ìran mi ò mọ ìran tó ti wá, but káàkiri, most of them ti rún parúnṣẹ̀ sí kínní, wọ́n ti dá sí. Àwọn tó máa ń sọ bùlábà bla blue blue bla bla, àwọn tó máa ń sọ di òótọ́ mọ́ni lọ́wọ́, tó máa ń gbé àṣẹ òǹtẹ̀ lé lórí. Ìwọ rò pé bóyá àwọn kan ń ṣeré ni, but wọ́n ti gbé òǹtẹ̀ àṣẹ lé lórí, ó ti dòótọ́. Ọ̀rọ̀ pé Yorùbá máa dúró, ó máa tẹ̀síwájú, ó ti dòótọ́, ṣùgbọ́n ọjọ́, ìgbà tàbí àsìkò lẹ́nikẹ́ni ò wá lè sọ. Ṣùgbọ́n mo fẹ́ ká kíyèsí ọ̀rọ̀ àǹtí yẹn dáadáa. Mo fẹ́ ká kíyèsí ọ̀rọ̀ àǹtí yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni ìran Ọbàtálá wà, ìlú tóun náà tẹ̀dó, táwọn ìran yẹn dẹ̀ lọ tẹ̀dó sí wọn wà. Gbogbo àwọn àgbààgbà yìí, gbogbo àwọn ìran yìí pátápátá, tó bá jẹ́ pé òótọ́ ni Yorùbá nìkan ṣe, tí ẹ ò bá ṣe pé ẹ kàn fẹ́ máa waste owó, ká máa parọ́ mọ́ government, ká máa parọ́ mọ́ politician, meanwhile ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọbi tó ń lọ. Tó bá jẹ́ pé ẹ ò kàn fẹ́ máa dáwó nù, gbogbo àwọn ìran ilẹ̀ gbọ́dọ̀ wà lọ́kànjọ̀kan. Mò ń sọ kíní kan fún wa, màmá Onítìrí, èmi fi gbogbo ẹnu sọ, wọ́n jẹ̀ níwò, woman yẹn jẹ̀ níwò. Ẹ kàn ń bu pé wọ́n ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú kíní kan ni, woman yẹn jẹ̀ níwò. Ibi tí ẹ̀kan tí wá ń jèrè èébú lára wọn ni pé wọn ò mọ bí condition ilé ṣe rí, wọn ò mọ bí condition ilẹ̀ Yorùbá ṣe rí lọ́wọ́ yìí, wọn ò mọ bí condition ilẹ̀ Yorùbá, situation of things nílẹ̀ Yorùbá. Màmá yẹn ò fi taratara understand it. And pẹ̀lú gbogbo document tí wọ́n sọ pé wọ́n ti ṣe yìí, tí wọn ò bá try láti understand bí ilẹ̀ Yorùbá ṣe rí, àwọn tó wà níṣàkóso ilẹ̀ Yorùbá, tí màmá ò bá mọ bó ṣe máa try láti get wọn involve, báwọn people yìí ṣe da ètò òṣèlú mọ́ra wọn lọ́wọ́ náà lọ́ ṣe máa da kíní ẹrú mọ́ wọn lọ́wọ́. La fi ń sọ wípé màmá, ẹ jèbù rẹ, awolùgbẹ̀bẹ̀, ẹ má bínú jù. Èmi ò force yín láti lọ bá ẹnikẹ́ni o, because ẹni tí ìrìn àjò èèyàn ò bá papọ̀ mọ́ tiẹ̀, tẹ wá force èèyàn lọ bá, wàhálà lẹ fẹ́ dálẹ̀. Ọkọ iná, ìyàwó omi, ẹ wá ní kó fẹ́ra, ìyàwó yẹn ló máa pa ọkọ yẹn. Ọkọ omi, ìyàwó iná, ẹ wá ní kó fẹ́ra, ọkọ yẹn ló máa pa ìyàwó yẹn. Lèmi ṣe ń tẹnumọ́ pé we have to understand our origin before we call for our originality. One honourable ní God will help, ah, ní God will ní help. Ọ̀rọ̀ God will help kọ́ lélẹ̀ mọ́sá o. The Lord has helped us to bring out people like Májàsọ́lá Ìgbòho ṣá láti pariwo, ah, ẹ mà kú iṣẹ́ sà, láti pariwo, láti jẹ́ kí àwọn èèyàn wọ̀n wípé it is time for the struggle to begin. It is time for people to wake up. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n kàn ń fetí gbọ́ tẹ́lẹ̀ tí wọn ò mọ̀, Irú àwọn bàbá Májàsọ́lá yẹn ti loud ẹ̀ mọ́ wa lọ́wọ́. Everybody ti mọ̀ pé yes, nǹkan ṣe wá. Now, kí ni solution láti bọ́ lábẹ́ ogun tó ń jà wá yìí? Òun ló wá yẹ kí oníkálukú wá ń sìn. Kì í ṣe pé ó dìgbà tí màmá Onítìrí bá ní ká ṣe, ó dìgbà tí bàbá Májàsọ́lá bá sọ̀rọ̀, ó dìgbà tí bàbá Akíntóyè bá sọ̀rọ̀. Irú ẹni tó bá sì dúró sí, tó bá sì ń lóru mentality bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn ò mọ nǹkan tó kàn. Tẹ́ bá dẹ̀ wo dáadáa, ẹ rí i pé bàbá wa Ìbà Gani Adams, àwọn ló ṣàkóso gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bí security ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. But mo fẹ́ sòótọ́ kan fún yín pé ọ̀rọ̀ yìí tún kọjá bàbá Ìbà Gani Adams nìkan, because Oòduà Republic ni bàbá yẹn gbé dání. Ẹja sòótọ́ fúnra wa. Àwọn kan wà, wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Oòduà o. Lóòótọ́, wọ́n claim ẹ̀ pé bàbá àwọn ni ìkan láàrin àwọn tó jẹ́ kílẹ̀ Yorùbá dúró nìyẹn, ṣùgbọ́n wọn ò gbà pé Oòduà yẹn tàwọn. Àwọn kan wà bẹ́ẹ̀. Therefore, Oòduà Republic nìkan ni bàbá gbé dání, and àwọn ènìyàn tí wọ́n gbàgbọ́ nínú Oòduà, wọ́n tẹ̀lé wọn lọ́pọ̀ yanturu. Kódà ara wọn lọ́bàtálá tó gbà fún wọn, ara wọn oníṣàngó tó gbà fún wọn, ara wọn lọ́ya tó gbà fún wọn, ṣùgbọ́n Oòduà ni vision tí bàbá gbé dání. Now, ẹ wá gbọ́ eléyìí dáadáa. Àwọn oníṣàngó náà wà òótọ́ lólórí tiwọn lọ́tọ̀. Àwọn elégúngún náà wà tí wọ́n lórí tiwọn lọ́tọ̀. Àwọn ọlọ́ṣun tó confam tí ò ṣeré, àwọn ọlọ́ṣun tọ́lọ́pàá mú, táwọn ọlọ́pàá ò lè sún station mọ́, táwọn ọlọ́pàá ò lè wọ yàrá station, tó lè wọ ọ́fíìsì níjọ́ kejì, wọ́n wà tí wọn ò ṣeré, but wọn ò bọ́ta, wọn ò pariwo ara wọn, wọn ò loud ara wọn. Tó bá jẹ́ pé òtítọ́ ni pé Yorùbá fẹ́ lọ, a fẹ́ dá dúró, mi ò sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ìlú òyìnbó, bẹ́ẹ̀ ṣe ń gba tọ̀hún o, but nílẹ̀ Yorùbá ń bí, ẹ máa ní aṣojú láàrin gbogbo àwọn people yìí tó máa kọ́kọ́ bá yín bá wọn sọ̀rọ̀. You don't just jump into fire, it will burn you. Ẹ rí pé nínú orin mi yẹn, mo sọ pé ẹ̀yin ti bàbá Ọbásanjọ́, because bàbá Ọbásanjọ́ ní àwọn tó gbàgbọ́ nú ẹ̀, wọ́n ní belief tiwọn náà. Mo lẹ́yìn tí bàbá Tinubu, àwọn tí Tinubu ní ẹni tó gbàgbọ́ nú ẹ̀, wọ́n dẹ̀ ní belief tiwọn. Àwọn tí bàbá Ìbà Gani Adams, wọ́n ní tiwọn, wọ́n láwọn tó gbàgbọ́ nú ẹ̀. Àwọn tí bàbá Májàsọ́lá, àwọn tó gbàgbọ́ nú Májàsọ́lá wà, ó dẹ̀ ní nǹkan tí Májàsọ́lá náà gbàgbọ́ nú ẹ̀. Tí ilé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní. Tẹ́ bá fẹ́ kí kínní kó yọrí lóòótọ́ tí ò ní forí ṣọpọ́n, a gbọ́dọ̀ fi ara balẹ̀. Kò ọbẹ̀ gbóná ló délẹ̀, kò ṣeé jẹ wàràwàrà. Ló fi jẹ́ pé àwọn tó gbà fún bàbá Tinubu for now, èmi ò lè bá wọn wí o, because ọ̀rọ̀ yìí gba sùúrù, ó dẹ̀ ti gba pé ká farabalẹ̀ trace ibo ni mo belong sí, ibo ni mo wà. Now, tá a bá sọ pé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ títí security ilẹ̀ Yorùbá, ẹ rí wípé, thank you, Bodosa Joseph, wọ́n ní you are right, thank you for listening along with me. Tá a bá sọ pé ok, àwa fi kíní ìdá ti bàbá Ìbà Gani Adams nìkan, àbí àwa fi dá ti, what about àwọn lọ́balọ́ba? Ok, ta ló lórí ọba? Wọ́n ní Ọ̀ọ̀ni Ọ̀jájá. Tá a bá sọ pé Ọ̀ọ̀ni Ọ̀jájá ló lórí ọba, Ọ̀ọ̀ni jẹ́ ti Ilé Ifẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé Ifẹ̀ ní orísun tí gbogbo àwọn irúnmọlẹ̀ yìí, àwọn alálẹ̀ wa yìí tí wọ́n ti wá, ṣùgbọ́n tó jẹ́ pé Ifẹ̀ ló wá kéré sí Ọ̀yọ́, Ọ̀yọ́ ṣe wá tóbi ju Ifẹ̀ lọ báyìí? Ṣe àwọn pé story mi nìyẹn. Gbogbo kínní ìlà ò farabalẹ̀ ká kọ́kọ́ wá díẹ̀, a kàn ń pariwo Yorùbá Nation, Ìgbòho òòṣà iṣẹ́ ní bẹ́ẹ̀ ni pé Ìgbòho nìkan ṣo lọ́lọ́dẹ, Ìgbòho nìkan ṣo ní alágbára. Ẹ̀yin lẹ ẹ níjọ́ kan mo sọ̀rọ̀ nǹkan bí lásẹ̀, mo ní àwọn wo ló fẹ́ pa bàbá CSI Májàsọ́lá Ìgbòho òòṣà? Àwọn èèyàn ní, "Who is that?" Àwọn èèyàn sáré wá. Mo ní ẹ̀yin gangan, èmi àti yín gangan tá à ń pariwo Ìgbòho òòṣà dọ́là, àwọn ẹlòmíín sì ń pariwo Ìgbòho òòṣà. Meanwhile, àwọn kan wà, Ọlọ́bàtálá, Oníṣàngó, Ológun, Ọlọ́ṣun, Ọlọ́ya, Ọlọ́balúayé, táwọn náà dẹ̀ mọ̀ ń pa ọ̀rọ̀ Yorùbá yìí, tá ò dẹ̀ lè gbá láìrí wọn. Wọn ò ní bá yín pariwo, wọn ò ní jáde. Wọn kàn máa dá sẹ̀rí àfoníkálukú yín lọ nínú yàrá wọn ni. The funniest thing ni pé àwọn politician tó wà mọ̀nà lé wọn, àwọn politician lọ gbó fún wọn pé ẹ má bínú, àwọn dá yín da, wọn ò pè yín sí, wọ́n kéré yín nìyẹn o, ẹ gbowó, ẹ jẹun, ẹ ṣe bẹ́ẹ̀ fẹ́, ẹ bá wa dá wọn lẹ́kun àjíṣe kọ́ńdúkọ́ńdú. Ó parí. Now, ibi tí mo ti ẹ̀ sọ̀rọ̀ dé, I don't want to go too far.
Ẹ ibi tí mo sọ̀rọ̀ dé, màá fẹ́ kí Comrade Ewédọ̀gbọ́n náà sọ̀rọ̀ díẹ̀, because à ń sọ̀rọ̀ nípa títí Ìbà Gani pé àwọn tiẹ̀ ti try, wọ́n ti kó kọ́tà kan lẹ̀ Yorùbá, àwọn Oòduà Republic, Oòduà People's Congress, àwọn olókó kọ́tà ti Ọbàtálá, àwọn olókó kọ́tà ti àwọn Elégúngún, àwọn olókó kọ́tà ti àwọn Oníṣàngó, àwọn olókó kọ́tà ti àwọn Ọbalúwayé. Why tí a ò ṣe rí àwọn tó gùn tó lè represent, tí ò ń ṣe pé àtọ́ bá ṣe kùn rádaràda sójú nìkan náà? Àwọn èèyàn gidi náà wà tó lè múra bí Ìbà Gani ṣe múra yẹn, táwọn náà máa lead the revival, tó máa lead the movement for peace of Yorùbá culture. These are the people tó àwọn, oh my God, ẹ gbọ́ bó ṣe ń kọrin yẹn gbà yẹn, wọ́n ní Ọbalúwayé, Ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o, Ọbalúwayé, Ọbalúwayé, ẹ̀rù rẹ ló lè bà wọ́n o. Àwọn bàbá tó kọrin, ọmọ nǹkan tó ń sọ. Agba Jésù gbọ́ kò stop gbogbo eléyìí. Alálẹ̀ ló ń jàjà ilẹ̀. Màjèṣí kì í dábàá ẹ̀, màjèṣí tó bá dábàá ẹ̀ á fi lẹ̀ ṣaṣọ bora lójijì ni. A nídìí ká máa tanra wa jẹ. Abími ní wòlíì kò ní kí n má rántí pé nílé bàbá mi, ó ní tó gbé wọn orúkọ tó bí mi. Ṣé wọ́n rántí ilé bàbá? Ọ̀pọ̀lọpọ̀ ilé bàbá wọn kò ságbolé mọ́. Àwọn yẹn ló tún máa lọ náwó sẹ́nìkan pé o lè, you are not a bona fide Yorùbá activist. Can you imagine? Nǹkan tó ń da kínní irú rẹ̀ now, àwọn oníṣàngó, I mean àwọn olóró nílé Ifẹ̀, wọ́n jáde, wọ́n sọ wípé àwọn fẹ́ ṣòro. Wọ́n láwọn kọ́ dẹ̀ bọ́ta pé àwọn náà fẹ́ sin Ọlọ́run tàwọn o, páwọn tẹ̀bílíkì bí nǹkan kan, àwọn náà dẹ̀ sin Ọlọ́run tiwọn náà. Àwọn olórí ẹ wọ́n pé tó rò bá jáde, wọn ń jáde ní inú yàrá ló yẹ kó ní kálukú yín ti ṣàdúrà tèmi. Bọ́ ṣe wọ́n mọ́ṣáláṣí lọ bá wọn nìyẹn, wọ́n lọ lu àfà, wọ́n lọ bínú bá wọn jà. The next thing tamari ni pé ẹ ò mọ̀ bóyá ọba ló rán wọn. Ẹ the next thing ni pé ẹ dẹ̀ gba ilé ọba lọ, ẹ dẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní ju òkúta sínú ààfin. Yàtọ̀ sí pé ẹ tún wá ju òkúta sínú ààfin tán, wọ́n ní pé ìkan láàrin àwọn òrìṣà ńlá nílùú Ọ̀ṣun lọ́hùn, wọ́n ní wọ́n dáná sun. Why tó fi jẹ́ pé àwọn Islamic bọ́dẹ̀ ṣe ń dáná sun kí ni ẹ̀ ló ń pe Allah, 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 Allah? Why tí àwọn baba ńlá wa fi ń sùn tí wọn ò fi ní wọn kò sí security, kò sí àwọn nǹkan tí wọ́n lè fi guide àwọn nǹkan ìṣẹ̀ṣe wa bíi tìgbà kan mọ́? Àwọn tó gbé dání, ẹ lé wọn sínú igbó. Ẹ̀yin wá ń wọ agbádá, ẹ wá ń wọ súùtù káàkiri, ẹ̀ ń gba ẹ̀tọ́ wọn. Òun ló fa gbogbo eléyìí. And what is the solution? Because àìpẹ́ yìí ni ọba Ọ̀jájá tí wọ́n lọ sí Brazil, tí wọ́n lọ gbé ọ̀rọ̀ Yorùbá, wọ́n lọ gbé lárugẹ lọ́hùn débi pé wọ́n fún wọn ní certificate wálé pé wọ́n recognize Yorùbá heritage. And these are the ways ta lè fi influence the world láti jẹ́ kí Yorùbá dúró. Kí ló wá ń ṣẹlẹ̀ tí ó fi jẹ́ pé àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, a kàn ń pa wọ́n lẹ́nu mọ́? Then constitution tọ́ni ó tako ilẹ̀ Yorùbá yìí, why táwọn Yorùbá gangan ò ṣe wá ní àwọn coordinators láàrin ara wọn for new era, for this new move? A ò lè dáadáa Ìbà Gani nìkan, a ò lè dábàá Chief Sunday Igboho nìkan. Why tí Yorùbá náà fi lè try kó come together to do something to move this thing forward? Kò gbọ́dọ̀ jẹ́ ọba Ọ̀jájá nìkan, kò gbọ́dọ̀ jẹ́ bàbá Ìbà Gani nìkan. Kí ni kọ́ta tiẹ̀, kí ni kọ́ta tèmi? Ìjà lè bíra wa léèrè. Then communication ìwé dọ̀gbọ́n, kí lè rí sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀?
Mo kí ẹ̀yin bàbá mi, rẹ̀ kí ẹ̀yin ìyá mi. Ojú òní tiwa, ọkàn wa balẹ̀. Mo kí ẹ kú gbìyànjú, ẹ kú akitiyan lórí ọ̀rọ̀ Yorùbá. Ojú òní tiwa. Ìrìn àjò ẹ̀dá láyé yìí, kò sí ètò ṣẹ̀yìn Ọlọ́run ṣá, kò lè sí ètò ṣẹ̀yìn àdániwáyé, torí ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ìrìn àjò yìí ti bẹ̀rẹ̀, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti sáré sáré sáré, ó ti sú ọ̀pọ̀lọpọ̀ gan báyìí, wọn ti mọ nǹkan tó fẹ́ ṣe mọ́. Mo mọ ọmọ tó ti fẹ́ gbé ìbẹ̀rẹ̀ mọ́, torí ibi tó dé gan kò yé wọn mọ́. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn tó ti lọ lórí ìrìn àjò yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á wá sí kò tá a wà yìí, Ọlọ́run á bu yẹ̀pẹ̀ sójú gbogbo yìí. Gbogbo àwa tá a tún kù lórí yẹ̀pẹ̀ náà, Ọlọ́run ní fi kú tó yá pa ẹnìkankan nínú gbogbo wa. Gbogbo ẹni tó bá gbé Yorùbá ní tòótọ́ dání ni o, Ọlọ́run fi ikú tó yá, Ọlọ́run kò ní fi pa ẹnìkankan nínú gbogbo wa. Ibi tí màá kọ́ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Torí a ti ń rìnrìn àjò.
Sáré wò kí n add ìyá kan. Ẹ jẹ́ n wò bóyá mo lè add. Ṣé mo lè gbé yín wọlé? Ẹ bóyá mo lè gbé ẹni méjì wọlé, mo fẹ́ kí wọ́n follow lórí ọ̀rọ̀ yìí. Ibi tọ́rọ̀ dé yìí, what is the next thing? What is the next thing? Ẹ̀ àkówó fẹ́nìkan, àṣekínní kan síbì kan. I don't think that is necessary anymore. Ẹ ti kówó fẹ́nìkan tẹ́ máa kówó fún, ẹ ti ṣe wọ́n tẹ́ fẹ́ ṣe. What is the way forward? Okay, Comrade Adésínà ti wà pẹ̀lú yẹn, máa sọ̀rọ̀ yín lọ.
So bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, bàbá, ẹ rà sà.
Kí o, ẹ kú iṣẹ́ o.
Yes sir, yes sir. Máa Gbé ìrìn àjò yìí lórí nǹkan tí ojú mi sì rí níwọ̀n ọ̀sẹ̀ tó parí yìí, torí ní Friday.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ojoojúmọ́ là ń rìnrìn àjò àdúró, à ń rìnrìn àjò tá a dúró, ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé ṣé a fẹ́ gba Yorùbá Nation yìí lóòótọ́ ni? Mo ní bàbá, bẹ́ẹ̀ ni. Mo lọ bá àwọn àgbàlagbà ní bàbá mi o. Mo ní bẹ́ẹ̀ ni, mo la fẹ́ gba Yorùbá Nation yìí. Wọ́n fún mi rẹ̀ ẹ̀mẹ́ta náà béèrè lọ́wọ́ mi. Wọ́n ní ṣé adẹ̀ ti ṣe tán pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà? A ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣébi tó yẹ kó ti gbé ìgbésẹ̀ ìrìn àjò iná ti gbé e? Mo lóyún yẹn ló kù bàbá, torí ọmọdé sì là wá, ibi tó yí àwa dé ọ̀tọ̀ ni. Wọ́n ní àwọn kan wà tí ó yẹ kí wọ́n mú kó jẹ́ pé àwọn gangan la síwájú ìrìn àjò yìí, tí wọ́n jókòó tán ṣe báyìí tí wọ́n ò dáhùn. Pé gbogbo bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ yìí, pọ́n kàn fi gbogbo wa ṣe yẹ̀yẹ́ ni. Pé ẹ máa nìṣó, ẹ máa para yín dànù, àwọn òkè àti gbogbo tẹ́fẹ́ bá a dé. Wọ́n ní kí ló dé tó jẹ́ pé nígbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀, pé ọba mélòó ló fọwọ́ sọ̀yà tó dúró fọ́rọ̀ ọmọ Yorùbá? Wọ́n ṣe ń bí mi ni mò ń béèrè bàbá o. Wọ́n ní baálé mélòó ló dìde wípé kò sí nǹkan kan tó jọ ilẹ̀ Yorùbá máa dúró ni, tó àwọn dẹ̀ dúró tán, pé baálé mélòó ni? Wọ́n wá béèrè pé ta ní Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Mo ní ògùn ọ̀fẹ́, mo ní bàbá wa Gani Adams ni. Wọ́n ní ní ìrìn àjò yìí ní ìbẹ̀rẹ̀, ṣé wọ́n mọ àti gbé dìde ìrìn àjò yìí, àbí ta ló gbé ọ̀rọ̀ Yorùbá dání gangan gangan nínú ọ̀rọ̀ pé ogun ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Mo ní bàbá, mo sọ bàbá yẹn, mo ní ìrìn àjò yóò ti yé mi bàbá, pé tó ń bá rí bàbá wa Gani Adams sef, èmi gan ò tún lè mọ̀. Tó bá rí bàbá, tó bá rí bàbá, èmi ò lè mọ̀, torí àwọn tó jẹ́ aṣíwájú tó yẹ kó dìde, wọ́n ní wọn ò dìde. Wọ́n ní ẹni àkọ́kọ́ tó máa rìnrìn àjò yìí kí rìnrìn àjò yìí kó lè ní àṣeyọrí fún wa, wọ́n ní kán lọ bá bàbá Gani Adams lóògùn ọ̀fẹ́, wọ́n ní kán lọ bá wọn, kó bá wọn sọ òdodo ọ̀rọ̀. Tàbá nǹkan níbi lọ. Wọ́n ní àwọn kan lọ dá ifá ọ̀rọ̀ Yorùbá Nation yìí, wọ́n ní nǹkan tí wọ́n kàn bẹ̀ ṣe wọ́n ṣe, wọ́n ní wọn ò ṣe. Wọ́n ní wọ́n rí òtítọ́ o, wọ́n nítorí pé nǹkan tí wọ́n fẹ́ jẹ ní ìrìn àjò ṣe rí báyìí o. Wọ́n ní ṣùgbọ́n a máa gba Yorùbá, wọ́n ní ṣùgbọ́n nǹkan máa bàjẹ́. Wọ́n lẹ́mìí máa sọnù tó pọ̀. Kí ló wá dé? Níbo là ń lọ? Ẹ̀yà abiyamọ ayé, níbo là ń lọ? Kí là ń lé? Ẹsẹ̀ mẹ́fà ilé ayé. Èèyàn ti kú lẹ́ni o, tí mo wà nínú àwọn tó gbẹ́ kòtò ẹ̀ níbi tó fẹ́ sin báyìí báyìí, obìnrin tún ni.
Ìyá Pasuma ṣe lọ.
Ìyá Pàṣẹ ọ̀tọ̀ tàná nìyẹn.
Ẹ̀ ń sọ àwọn
Ní èní, èmi kòtò ẹ̀ ni mo gbẹ́ tán ni mo fi wá sọ̀dọ̀ bàbá àpótí ẹ̀rí báyìí.
Ọlọ́run ṣàánú wa.
Níbo la wá ń lọ? Ọ̀rọ̀ tó kó jọ gbogbo nǹkan tó ní, èwo náà fẹ́ fi sin báyìí? Ìta ló máa sùn, kò lè sùn nínú ilé ẹ. Kí ló wá dé tí àwọn tó jẹ́ pé aṣíwájú wa fi ọ̀wá ọ̀dọ́ lẹ̀ tí ìyà ń jẹ ọ̀dọ́ akátẹ̀ pàtàkì àwọn ọ̀dọ́ tì, àwọn arúgbó tó wà ní tẹ́bi ń pamọ́ nínú ilé kọ́? Ṣé àwọn ọ̀dọ́ sì ń struggle pé màá ṣàjẹ́ màá mu? Àwọn kan wà nísìnyí, wọn ò lè ṣiṣẹ́ kankan mọ́, lágbà lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n lè ṣiṣẹ́ ní tì mọ́. Ṣé ìka bá dé ni? Àwọn ọ̀dọ́ náà, ṣé ìka wa bá dé ni? Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ ayé nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má wò wá nínú báyìí. Ọ̀rọ̀ yìí ti kọjá òye àwa ọ̀dọ́ o. Ẹ yí àgbààgbà bàbá wa Gani Adams, ẹ̀bẹ̀ lábẹ́ yìí, ẹ wà fún wa gẹ́gẹ́ bí adarí ọmọ Yorùbá fún ọ̀rọ̀ ìjàngbara ni. Ẹ má wàá wò wá níran o. Ìrìnàjò yìí kò ń ṣe tiwa nìkan ṣùgbọ́n Ẹ̀yin náà èdè níbi tó dé yìí, wọ́n ní gbogbo agbára ló wà ní ọwọ́ lórí ìrìn àjò yìí, pé tí ẹ̀yin bá dìde, bàbá Gani Adams mọ̀ bá wí o, pé tí ẹ bá dìde láti lọ rí àwọn lọ́balọ́ba, ìjòyè níjòyè, ẹ sábà bí tẹ́ ti ń pàdé gẹ́gẹ́ bí abiyamọ. Ìpàdé yóò sọ ọ̀tọ̀ ní ìtòrú ọ̀tọ̀ ní kí ló dé tí ìyà ń jẹ ọmọ Yorùbá tí a dẹ̀ ń wòran báyìí? Ẹ wò ó, ṣé bẹ́ẹ̀ ni Haúsá ṣe fira wọn sílẹ̀ ni? Ẹ wo bí Haúsá ṣe ń ṣe, ẹ wo Yíbò, ẹ wo bó ṣe ń ṣe. Wọn ò mọ́ra rí, wọn máa ṣe bí ọmọ yàtọ̀ náà bákan náà ni. Kí ló dé pé tàwa Yorùbá nìkan ṣòro ajé ó di wàhálà báyìí? Níbo là ń lọ? Ẹ níbo là ń lọ? Èyí abiyamọ abẹ yìí ni gbogbo ètò ìbá dẹ̀ sún dẹ́ mọ̀ pé ẹ súnmọ́ màmá Onítìrí kí ìrìn àjò wọn kó lè tè ní àṣeyọrí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n mọ ọ̀nà kọ́ máa tó máa gbé dìde lórí ìrìn àjò yìí láti bá wa rí bàbá wa Gani Adams.
Ọ̀rọ̀ ìyá tẹ́ mẹ́nu
Níbi tí ọ̀rọ̀ dé yìí, níbi tí ọ̀rọ̀ dé yìí, gbogbo èyí tí ẹ bá mọ̀ pé ẹ nípa tí màmá máa fi rí message yìí, torí ọ̀rọ̀ yìí àwọn ò dúró, àwọn ò lè sá lọ. Ṣé ká fi lélẹ̀ ká fún àbí ká ibo la fẹ́ sá lọ? Bàbá, kò yé wa. Èyí àbí àmọ́ ibo la fẹ́ sá lọ? Tẹ́ ẹ bá sọ pé yóò sí nílé tí bẹ́ẹ̀ wà lókè òkun, ẹ ṣàníyàn nílé. Ẹ jọ̀ọ́, abẹ yìí ni. Alágbára kan kò ní jagun Abẹ́òkúta kó lè jà sí Ìbàdàn o, kò possible o. Alágbára Ìbàdàn kò ní fi Ìbàdàn lẹ̀ kó lè jà tòǹdó, torí tó bá kúrò ní tán, sọ́mọ̀ kan tó fẹ́ ṣẹlẹ̀ níbàdàn níbi tó ti kúrò. Ìrìn àjò yìí, bàbá ló ní bàbá ló lè tó, torí àwọn OPC mọ bó ṣe mú ọ́nà ṣe ní association wọn káàkiri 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 káàkiri. Ilẹ̀ Yorùbá wo ló wà tí ó sí OPC? Wọ́n ní ìjọba ti dúró pé gbogbo ìta ń ṣe kiri pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bọ́sítà ń dà fún ọ̀rọ̀ Yorùbá Nation pé táùtù ni wá. Ṣé ẹ ti rí bàbá?
Wọ́n ṣe kí wọ́n ṣe, wọ́n ti ń sọ yẹn tipẹ́.
Ẹ jẹ́ kí n wọlé sílẹ̀. Ẹ bàbá.
Ok.
Ṣé ẹ kẹ́ tó wọlé, bóyá kẹ́ bá mi jot àwọn information tẹ́ fẹ́ lò. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kó gbọ́ ohùn bàbá kan níbí. Voice note ti pọ̀ o, àwọn kan wà tí ò ṣeé lò, téèyàn bá lò, èèyàn fẹ́ tùlù ká nìyẹn, but irú eléyìí sì wà, eléyìí ṣe é lò díẹ̀, eléyìí ṣe é lò díẹ̀. Màá play ẹ̀ fún wa. Then lórí pé lórí ti bàbá Ìbà Gani Adams yẹn tẹ́ sọ yẹn pé kí màmá Onítìrí lọ rí wọn yẹn.
Bí wọn kọ́kọ́ gbá àwọn èèyàn dìde, kọ́ lọ bá àbá kí àbá kọ́ mọ bó ṣe máa rí kí wọ́n dìde.
Ọ̀rọ̀ yẹn náà ni mo sọ. Ṣe rí lórí yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Màá dẹ̀ fẹ́ kí bàbá yẹn náà sì sọ̀rọ̀ lórí ẹ̀, but ẹ jẹ́ kí n kọ́kọ́ play voice inú káwọn èèyàn gbọ́.
Ok.
Lórí movement wa, Yorùbá Nation, a máa ṣe àṣeyọrí agbára Èdùmàrè tí a bá ti ṣe kan, tí gbogbo wa bá dúró tán, lọ́kùnrin àti lóbìnrin, tí kò sí ẹlẹ́yàmẹ̀yà wípé group kan ní eléyìí, group kan ní tọ̀hún. A ti ń sọ kínní yìí tipẹ́ láti ìgbà tí a ti ń dá sí ọ̀rọ̀ Yorùbá Nation gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Group, ọ̀rọ̀ group kan ní nǹkan tí ó wà nílẹ̀. Group kọ̀ọ̀kan ó lè gbé ìgbésẹ̀ kan bá lérò pé àwọn mọ̀ lótìtọ́, ṣùgbọ́n tí group kan bá gbé ìgbésẹ̀ kan, kó ní lọ́kàn wípé Yorùbá Nation lòun ń jà fún, níta fi máa ṣàṣeyọrí nìyẹn. Kò ń ṣe pé káwọn èèyàn pínra wọn yẹlẹyẹlẹ. Tí àwa mélòó kan bá sọ nǹkan kan nísìn, ta ní kí gbogbo everybody kó gbọ́ ká dẹ̀ mú ṣẹ. Kò ń ṣe pé bóyá pa command àwọn èèyàn, but èròǹgbà ọkàn wa ni pé ọ̀nà wo la máa gbà tá máa fi ṣàṣeyọrí. Táwọn èèyàn bá dẹ̀ ti gbà, kò ṣe pé àwọn kan tún ṣẹ̀ máa lọ dá group kan sílẹ̀. Nǹkan tí ó ń da àwa ọmọ Yorùbá láàmú nìyẹn. Àkíyèsí pàtàkì ni a ti ń sọ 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 sọ, ó ti di ìsọkúsọ. Náà dẹ̀ ń sọ pé ẹni tí wọ́n bá ti ní kẹnu ẹ̀ má kò, kò sí nǹkan tó lè jọ ṣe pẹ̀lú àwọn èèyàn tó lè ṣe àṣeyọrí. Eléyìí ó ṣe pàtàkì. Gbogbo àwọn èèyàn tó ń fi Yorùbá Nation tó fi ń pawó, tó fi ń wá oúnjẹ, àwọn náà ara group ni. Àwọn bandit, wọ́n máa ń ja olè, wọ́n máa kóra wọn jọ, wọ́n máa da nǹkan tí ò tíì tó, wọ́n máa tún máa dàrú torí àti jẹ.
Ṣe ti rí Ṣe ti ń gbọ́ Language bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti ń pe àwọn kan ní bandit láàrin àwọn tó kàn déédéé dá group jọ, group tí ò lórí, tí ò lẹ́sẹ̀.
Group tẹ́ ẹ̀ lè sọ pé bíbá ilẹ̀ ti fẹ́ ṣèpàdé, group tẹ́ ẹ̀ ní certificate, tẹ́ ẹ̀ ní registration kankan, group orí YouTube, orí íńtánẹ́ẹ̀tì, orí Facebook. Wọ́n ní pé bandit lórúkọ tiwọn. Now, kó tó di pé gọ́fìmẹ̀ntì máa bá wọn tẹnu bọ̀ pé bandit ni wọ́n lóòótọ́, that's why táwa fi ń lọgun. N fẹ́
Àti ṣe ìkan Yorùbá Nation ni àdèmọ̀dí. Kò ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ ìlú, wọn ò nífẹ̀ẹ́ ìlú, wọn ò nífẹ̀ẹ́ Nàìjíríà gan. But àwọn mọ̀ pé táwọn bá ń bá Nàìjíríà yẹn lọ, àwọn máa rówó epo jẹ. Wọn fẹ́ ṣiṣẹ́. Ẹni tó bá ti support olóṣèlú, wọn á fún ní á gba contract pé òun fẹ́ máa wa epo. Kò dẹ̀ ní rí epo kankan wà ó, wọ́n máa fún certificate, a máa gba share $10,000. Tó bá ti ń fún wọn jù bẹ́ẹ̀ lọ sí, we don't know. So a máa pọ́n party.
Ṣé ń gbọ́rọ̀? Àwọn yẹn làwọn tó jẹ́ pé wọ́n ń gba owó ní kọ̀ọ̀rọ̀ lórí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Wọ́n ń gba owó lórí ilẹ̀ Yorùbá. Àwọn yìí làwọn èèyàn tó lọ́wọ́ sí báwọn Fúlàní ṣe wọnú igbó tó ń pa àwọn èèyàn. Àwọn yìí làwọn èèyàn tó lọ́wọ́ sí bí àwọn Fúlàní ṣe wọnú igbó tó ń lé àwọn àgbẹ̀ wa dànù. Àwọn yìí làwọn èèyàn tó lọ́wọ́ sí bí àwọn onímàálù ṣe wọnú igbó tí wọ́n lọ ń kílèmù ilẹ̀ ẹbí ẹlẹ́bí tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ lórí ẹ̀, toró níye táwọn ń gbà. Ẹ jẹ́ kó máa bọ́rọ̀ yìí bọ̀ o.
Ìlú ẹrú a máa pọ́n ní àárín ọmọ Yorùbá, wọ́n ń ṣe ní àárín gbogbo ọmọ ìlú ẹrú Nàìjíríà, wọ́n máa ń ṣe. So ìyẹn gan ni target many of them. Kán lè gba contract, kán máa ṣiṣẹ́, kò sẹ́ni tó máa mú wọn sí. Wọ́n bá ti lọ ṣoògùn ẹ àti bóyá church ní o àti gbogbo ẹ o, connection pàdí pàdí pàdí.
Nígbà tá a bá sọ pé òkè ẹ kọ́ má ṣòṣà, kọ́ má rántí ilé, kọ́ má ṣe táwọn wàásù bẹ́ẹ̀ lórí church, àwọn olóṣèlú kẹ̀dẹ̀ rí, tó bá fẹ́ wọlé, tó bá rí pé ó di paragídá, àwọn ò rí bí gbà, àwọn máa lọ ń gbé oníṣẹ̀ṣe wá. Oníṣẹ̀ṣe á fi agbára ìṣẹ̀ṣe, wọ́n á fi gbé wọn wọbẹ̀. Wọ́n á tún wá padà wá máa jẹ oyè nínú church tá a ti sọ pé oníṣẹ̀ṣe ò dá o, nínú mọ́ṣáláṣí tá a sọ pé oníṣẹ̀ṣe ò dá o. Àwọn tó oníṣẹ̀ṣe ràn lọ́wọ́ pẹ̀lú ọwọ́ agbára ìlú, pẹ̀lú agbára àwọn onílẹ̀ láti débi agbára. Tó bá débi agbára tán, àá tún wá lọ máa fi ìwé bẹ̀ wọ́n kọ́ wá dá sí church, á tún fowó wọn kọ́ church. Báwo lẹ ṣe fẹ́ kí àwọn pásítọ̀ bẹ́ẹ̀ kọ́ ní inú dídùn sí bí Yorùbá ṣe máa wà liberated? Mo ṣì ń bọ̀, mi ò tíì dé.
Vitamin B, So vitamin C ló jẹ́ connection, kò ní nǹkan tí everyone ń lò. So irú àwọn èèyàn yẹn dẹ̀ máa ṣe kí ni? Wọ́n máa gbógun ti wípé ká dá wà. So gbogbo nǹkan yà mọ́ láti bẹ̀rẹ̀. Torí ẹ̀ ni a ṣe máa ń sọ̀rọ̀ sáwọn ìkà ènìyàn, àwọn apànìyàn, torí wọ́n ń pa ìran Yorùbá run ni. Wọ́n dẹ̀ ń fi, wọ́n ń gba, wọ́n ń lo orí àwọn èèyàn láti máa fi ṣe gba owó ẹ̀jẹ̀. Wọn ò ní ṣe nǹkan kan fáwọn aráàlú. So ọ̀rọ̀ Yorùbá Nation ò rí bẹ́ẹ̀. Àwa tá náà ń jà fún ilẹ̀ Yorùbá, gbogbo wa máa sọ pé ẹnìkan là ń tẹ̀lé, eléyìí ni olórí wa, eléyìí lolórí tẹnìkan. Bá sì ń ṣe nǹkan yẹn lọ, ẹbọ àwọn ìkà, àwọn foiders, àwọn stakeholders ìlú ẹrú, ẹbọ wọn ló sì ń ṣiṣẹ́ lórí wa yẹn.
Àwọn tó fẹ́ kí Yorùbá kú sóko ẹrú, tó fẹ́ kí Ìgbò kú sóko ẹrú,
So tá bá wo iṣẹ́
àwọn tó fẹ́ kí Haúsá kú sóko ẹrú, tí ò fẹ́ kí àwọn tó ń jẹ́ Nàìjíríà gangan, tí wọn ò fẹ́ kọ́ bọ́, tó pọ́n fún wọn jẹun, àwọn ló ń sọ̀rọ̀ ẹ̀yẹn o.
Tí according to the papers tí a gbà, paper yẹn ò full. Nǹkan tá à ń sọ náà látijọ́ yẹn pé transparency, we need it. Àwọn tó gbógun ti section coordinating work ìyá Onítìrí, wọn nítorí kò gbé lẹ́tà fáwọn, ṣùgbọ́n gbogbo ọ̀nà jọ ń ṣe papọ̀ láti bẹ̀rẹ̀. So wọ́n rí i pé àwọn PPO ṣiṣẹ́ kan, wọ́n dẹ̀ ń parọ́, wọ́n dẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin káàkiri. Apart from demonstration tá a ṣe káàkiri, Awareness ni, that one a good work ni, ṣùgbọ́n a gbọ́dọ̀ nígbésẹ̀. Àwa pé kóyìnbó kan kó wá gba ilẹ̀ Yorùbá fún wa, ṣùgbọ́n ní gbogbo àgbáyé.
Ṣé ti rí níbi tí bàbá yìí sọ̀rọ̀ dé yìí, à ń láti wà careful. Àwọn tó ń retí pé òyìnbó ló ń bọ̀ wá gbà á, ẹ má jẹ́ kí n tàn yín. Òyìnbó ní target tiẹ̀ o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Òyìnbó ní target tiẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. So òyìnbó ní target tiẹ̀, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Báwo ni àjèjì ṣe máa wá bá ọ nílé yanjú ìṣòro ẹ̀? Báwo ló ṣe possible? Honourable, mi mọ̀ bóyá ẹ possible sir.
Ah.
Àjèjì dédé wọnú ilé yín sìn, ọ̀nà àwọn làwọn fẹ́ kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa dì pẹ̀lú ìyàwó yín àtàwọn ọmọ yín. Èyí tẹ́ gbọ́dọ̀ máa fún wọn lówó oúnjẹ àárọ̀, ẹ̀yin lẹ gbọ́dọ̀, àwọn làwọn fẹ́ kọ́ yín time tó yẹ kẹ́ máa jí ìyàwó yín lójú oorun, time tó yẹ kẹ́yìn náà máa dìde ńlẹ̀. Àwọn làwọn máa kọ́ yín time tó yẹ káwọn ọmọ yín kọ́ lọ máa toilet, kọ́ máa lọ yàgbẹ́ ní toilet, time tó gbọ́dọ̀ lọ, iye time tó gbọ́dọ̀ lọ lójúmọ́, báwọn làwọn gbọ́dọ̀ máa kọ́ yín nínú ilé yín lójú yín gẹ́gẹ́ bí olórí ilé, gẹ́gẹ́ bí bàbá ọmọ, pé kẹ́yìn kan kẹ́ máa gba lecture, kẹ́ kàn máa dún síkùn bí pẹ́pẹ́yẹ, kẹ́ má lè fọhùn síta. Mò ń bọ̀rọ̀ bọ̀ ná.
I need recognition Wípé recognition yẹn ni kò ṣe pé kàn sọ ọwọ́ sí pé àwọn recognize wa.
Mo fẹ́ kọ́ parí ọ̀rọ̀ wọn.
So tàbá ń sòyìnbó, ẹ jẹ́ ká là á fáwọn èèyàn wa. Recognition yẹn ó dúró pé wọ́n mọ̀ láti mọ̀ pé ìlú kan wà tó jẹ́ Yorùbá Nation.
tó ń jẹ́ Yorùbá. Ṣe ti gbọ́? Wọ́n ní nǹkan tí gbogbo iṣẹ́ àwọn ọmọ mi wa tó ń gba document, tó ń gba certificate kiri,
It. Recognition, recognition.
Káwọn èèyàn kan lè mọ̀ pé yes o, àwọn Yorùbá o, àhẹn. Torí ó ń déwájú, ó ń dẹjọ́ o, kọ́ lè sọ pé àwọn olóńdàbẹ̀ yẹn rú, àwọn olóńtúbẹ̀ yẹn ṣe, àwọn Yorùbá yẹn nìyẹn tó wá pariwo ńjọ́ sí, ta recognize ńjọ́ sí. But láti gbà gangan pé kí iná jó lójú kókó gangan, ọwọ́ ọnú nínú ilé ń bí, nísàlẹ̀ ìsàlẹ̀ ń bí, mi ò mọ̀ bóyá ẹ get, ibẹ̀ ló wà.
That is it.
Pé bọ̀ recognition kọ́ máa wá pè wá ní terrorist, kọ́ máa wá rope wa lójijì.
Ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn, Ibi tẹ́ rọra bọ́rọ̀ dé yẹn, ṣé mo lè kọ́ mi níbẹ̀?
Bẹ́ẹ̀ni. Ok, ẹ kọ́ mi sà.
Ok. Ẹ sọ pé àwọn tinú ilé ló máa ní láti ṣe iṣẹ́ ti under ti iṣẹ́ tilẹ̀, pé kí agbára yẹn kó bọ́ sí wa lọ́wọ́ gangan.
Ẹ Jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn fún yín sà. Ṣe rí àwọn tinú ilé tí mò ń sọ, ẹ má ṣe mistake sà o. Àwọn tinú ilé yẹn náà, wọ́n tún ti pín nǹkan mọ́ra wọn lọ́wọ́ o.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ náà, ẹ mo mọ nǹkan tí mo fẹ́ sọ, mo mọ.
Tí ẹ bá wà nínú, ok, ẹ̀yin ẹ sọ títí náà kí n tó.
Mo mọ pé Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi.
Ẹni
Division wà, mo mọ̀ pé division wà.
Ok, mo ń gbọ́.
Division tó wà yẹn, òun gangan ni problem. Ṣé wàá rí nǹkan tó máa mú wa, tó máa mú gbogbo wọn tó máa ṣe ọ̀kan? Mo máa ń sọ̀rọ̀ yìí, mo máa ń sọ ní gbogbo ìgbà, bódà àwọn kan ò tí ì rí nǹkan tó máa mú wọn tó máa fi ṣe ọ̀kan, ó ti súnmọ́lé.
Ẹ sà, ẹ máa gbọ́ sà. Ṣe ti rí nǹkan tẹ̀yin sọ yẹn sà, mi ò sọ pé ẹ ò right, but tí nǹkan yẹn bá fi máa ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ máa ti dàbí odò. Ẹ gbọ́ mi sà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. A ò sọ pé bóyá kẹ́nìkan kan máa kú àbí kẹ́nìkan yè. Ọlọ́run ló nìyẹn lọ́wọ́, Ọlọ́run ọba. Láàrin àwọn ìrìnàjò tá a rìn àti débì kan tó ní ẹni tó ní agbègbè yẹn rèé, ẹ òun ni ó lágbára, òun ló kò sẹ́ni tó lè kojú ẹ̀. Ìgbà wo tí gbogbo èèyàn dẹ̀ ń sọ bẹ́ẹ̀? A dẹ̀ rí ẹni yẹn.
Ọ̀rọ̀ Nàìjíríà Ọ̀rọ̀
Ẹ máa gbọ́, mò ń bọ̀rọ̀, ẹ jẹ́ kí n land, mò ń bọ̀. Ẹ hàn fáwọn èmi àti yín nìkan kọ́ la jọ ń sọ̀rọ̀, èrò pọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀ yín tán.
Ngbà tí ẹni yìí dẹ̀ fún gbogbo wa, ìta máa sín, ìta máa kó jẹ, ìta máa fẹ́ sátẹ́gùn, oúnjẹ àlùkò lọ, ọ wá yọ àdá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ra wọn, wọ́n ń ṣára wọn, kò wọlé, gbogbo wa pàtẹ́wọ́ fún wọn. Ìgbà tó máa dijọ́ kejì, mo á ní kí n lọ dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn pé èmi ò kí ń lọ rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n má padà lọ appreciate ẹni tí mo jẹ́ tí mo rírun nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ ẹ̀. Àwọn míì wà lẹ́ni tí anybody wọ́n ti jẹ́ pé ọlá pé wọ́n jẹ́ kí n rí àwọn àṣírí agbára nílẹ̀ Yorùbá látara wọn, wọ́n ń jẹ ọlá ẹ̀dọ̀lá lọ́dọ̀ mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Bí mi ò jẹ, wọ́n máa jẹ, torí nǹkan tí mo rí pẹ̀lú wọn. Abẹ́gbọ́n mi sà.
Yeah, mo ń gbọ́.
Ìgbà tí mo dé ọ̀dọ̀ bàbá yìí, bàbá yẹn ò lè dìde lórí bẹ́ẹ̀dì níjọ́ kejì. Ah, ó wá yà mí lẹ́nu gan. Mo ní ẹ máa wo bàbá tí Wọ́n gbé wa wá bá lánàá tó pàfọ́ọ̀mù oríṣiríṣi nǹkan lójú wa. Tá a dẹ̀ mọ̀ pé yes, ìbílẹ̀ Yorùbá ṣì wà náà ibi tó wà. Kò wá lè dìde ńlẹ̀ under, kò tí ì pé 24 hours. Alọ́bẹ̀ ń rọ̀lẹ́ bá tó máa di àárọ̀ ọjọ́ kejì, mo á lọ yọjú sí bàbá wa yìí kí n dúpẹ́ lọ́wọ́ wọn kí n tó máa lọ. Bàbá ò lè dìde. Ẹ̀wù tọ́wọ̀ wọ́n ti bọ́, ṣòkòtò ti dọ̀tí. Later ni mo gbọ́ nǹkan tó fà á tí bàbá ò fi lè dìde. Now mo á rò lọ́kàn mi pé ah, ẹlẹ́dàá, kéèyàn má máa kọ bí àdúrà sílẹ̀, kéèyàn máa gbàdúrà kórè, èèyàn má gbàbọ̀dé o. Tá bá sọ pé nìkan lálágbára, ọ̀rọ̀ yìí bá gbogbo wa wí pátápátá tá a jọ ń gbọ́ pé nìkan lálágbára. Tọ́lọ́run bá sọ pé alágbára yẹn máa dijọ́ kejì ni o. Ẹ wo bí gbogbo wa ṣe gbàgbọ́. Tí n bá dẹ̀ gbọ́ orúkọ, tí n bá fẹ́ lọ wàásù, tí n bá fẹ́ lọ ṣèsọjí, tàbí mo fẹ́ ṣe kan, tí n bá gbọ́ pé Ìgbòho tún ti wà níbì kan o, àwọn ọmọ Ìgbòho sì ń lọ síbì kan, inú mi á dẹ̀ máa dùn bẹ́ẹ̀ ni pé Jésù ti dé. As of 2 years ago, inú mi á máa dùn bí ẹni pé Jésù, bí ẹni pé ìjọba ọ̀run ti dé. Inú mi á máa dùn, á máa ṣe mí bí ẹni pé inú mi máa fi pompous. Àwọn èèyàn ní mọ nǹkan tó jẹ́ kí n máa wú, mo máa gapá níbi tí mo wà ní Lẹ́kì pé yes, ara àwọn mẹ̀sáyà ilẹ̀ Yorùbá lélẹ̀, which is true. Ara àwọn mẹ̀sáyà àkàndá ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀ tó láwọn fẹ́ wọn, wọn ò fẹ́ wọn dénú, ní tó fẹ́ fi wọ́n ṣe ló wà lọ́kàn wọn. Ok, lẹ́yìn sìn, àdúrà kọ́ là ń gbà pé kọ́ ló ń bá wa gbé bàbá jáde láti lè wá ṣe bọ́ ṣe ṣèlérí pé àwọn fẹ́ ṣe, láti lè darapọ̀ máwọn tó máa dìjọ ṣe. Now, Ọlọ́run á dẹ̀ wọlá wákàtí ọ̀wọ̀ yìí, á bá wa dá bàbá yẹn láre, torí èmi mọ̀ wípé àwọn kan ò gbàdúrà fún wọn bá ṣe wà yìí, wọ́n lọ ṣe àwọn. Bẹ́ẹ̀ mi dẹ̀ tún sì ṣe ń gbàdúrà fún ẹ, àwọn kan ṣì ń bá mi jà láàárín àwọn tó pera wọn léèyàn Ìgbòho, tó sọ wípé èmi ò ń ṣe ti Ìgbòho. Ṣé Ìgbòho ni bàbá mi, àbóhùn ló bí mi, àbóhùn ni àbá? Ilẹ̀ Yorùbá ló sọ wá dẹbí, ìfẹ́ ilẹ̀ Yorùbá ló sọ wá di family. Mo mọ family mi náà, mo mọ bí tí mo ti jáde, mo mọ bí tí mo tán sí, mo mọ bí táwọn tèmi tàjọ sọmọdé wà, àwọn tó ti lọ, àwọn tó sì kù láyé, mo mọ bí tó wà. Àwọn tó jẹ́ ẹ̀gbọ́n mi, mo mọ̀ wọ́n tí n bá fẹ́ wá ẹ̀gbọ́n mi. Àwọn tí mo lè fi ṣe bàbá, mo mọ bí tí mo máa lọ tí n bá fẹ́ wá wọn lọ. But ẹni yìí, ńgbà tẹ́mi ò ráwọn yẹn, mo ti rí ẹni tó ṣe dáadáa. Kí lè wá fẹ́ máa crucify mi fún? Ṣé wàá sọ pé kí wọ́n sọ pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ ni? So n tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ tí mo ń sọ yìí ni wípé Ọlọ́run ọba nìkan ni a tó gbójúlé o. N tí mo fẹ́ mú jáde nìyẹn, Ọlọ́run ọba nìkan ni a tó gbójúlé. Ká má sọ pé agbẹ́kàlẹ́ nìkan, but kó ní kálukú náà má gbìyànjú tiẹ̀ bágbára ẹ̀ bá ṣe gbé níwọ̀nba, torí ẹni tó gbàgbọ́ lé ní bí wọn ò tiẹ̀ gbé ṣubú, bí wọn ò tiẹ̀ kó bá òun gan lè gbàbọ̀dè tiẹ̀ lọ́la. Àìmọye irú ẹ̀ tá ti rí tó yẹ fún nǹkan ló máa plan bó ṣe máa lọ gẹ́ẹ̀tì ẹni yẹn. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, tẹ́ ń tẹ̀lé mi, tádẹ fi tọkàntọkàn dìjọ́ rìnrìn àjò yìí tí kì í ṣe lórí irọ́, lórí irọ́, lórí èké, lórí àbòsí, lágbára Ọlọ́run, ẹni bá rorú ẹ̀ sí wa tó bá rò lé ní kílẹ̀ ọ̀la tó mọ́, ogun ọ̀run á ṣèdájọ́ lé wọn lórí, torí pé àsìkò tá a lè gbàdúrà lélẹ̀, tó bá ti ṣiṣẹ́ burúkú ọwọ́ wọn, a lè gbàdúrà mọ́. There are lies, there are lies upon lies. People are lying, people are lying, people are hiding. Bàbá kan sọ̀rọ̀ kan lẹ́jọ́ mẹ́ta, èmi ò lè bá bàbá yẹn wí. Wọn àtòbìnrin kan lọ́jọ́ ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Woman wa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló rí sí àwọn tó ń pera wọn ní warrior, tó ń pera wọn láwọn ọlọ́dẹ, tó ń pera wọn ní kinní kan lénìí, tí ó jẹ́ pé wọn ò lè sọ pé nígbà kan iṣẹ́ báyìí la mọ̀ wọ́n sí tó ń ṣe, tí wọn ò lè sọ pé iṣẹ́ báyìí ni wọ́n fi ń rówó, ṣùgbọ́n lénìí ìtó ti rọ̀kadà, ìtó ti ní oko, ìtó ti ra mọ́tò, ìtó ti níṣẹ́, tó ti pé nínú Yorùbá struggle yìí ni owó tó sọ pé kó fi support àwọn tó fẹ́ jẹ́ kílẹ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn kan ló believe nínú àwọn yẹn tó dẹ̀ fi wọ́n síwájú. So anybody can fail. Àwa ni káwa mọ nǹkan tí a gbàgbọ́ tó dẹ̀ wà nínú wa àti ibi tá à ń lọ. Ìyẹn ló máa jẹ́ ẹni tó bá mọ ibi tó ń lọ ló máa mọ irú ẹni tó fẹ́ bá rìn, ló máa mọ ẹni tó gbọ́dọ̀ ṣọ́ra fún. Ẹni wọn ní lè máa push káàkiri lórí irọ́. Inú tí ẹ máa ń bí èmi lẹ́ni ni o. Mo kí Aunty Bọ́lá Ahmed tẹ́lẹ̀ mi bá ní ẹ àwọn kan ló tì wá, àwọn kan ló ń tàn wá. Ẹ ṣe ẹ pèrè ayé ní 60 million, alájẹ 60 million, àwọn mẹ́ta ló ń darí wa, àwọn tó kù dúró sọ́wọ́ ọnú. Ẹ rí i pé nǹkan kan ti wà ń bẹ̀ bí àṣàsí, bí àbìlù, bí èdì, bí ẹ̀fún, bí ìbòjú ayé, and we cannot continue like this. That's why we come out and that's why we register that organization.
Májẹ̀mú Adúláwọ̀ Foundation, tàgbẹ̀tọ́lọ́dẹ ìtẹ̀síwájú. So bẹ́ẹ̀ náà làwọn kan náà tún ṣe ní tiwọn, tó ṣe ní tiwọn, tó ṣe ní tiwọn káàkiri. We are now getting to the time that we will get somebody that will coordinate, because it must be a fresh move. Àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ yìí, wọ́n ti pín kínní ìlera wọn lọ́wọ́, wọ́n lè ti believe pé àwọn làwọn gbọ́dọ̀ máa wà ń bẹ̀. Ọwọ́ apárọ́ mọ́ awo, wọ́n á ní awo ni o, ẹnìkan ò gbọ́dọ̀ débẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ rí, ẹnìkan ò gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀. Irọ́ ló ń pa. Wọn ò fẹ́ kí generation míì kọ́ benefit. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wá wà lókè òkun tó lè wá invest ńlé, ọ wá sí wọn mọ́ òun. So if mama must come or must arrange for the group or for the crew that they can fight this battle and win and really win, kì í ṣọ̀rọ̀ pé ẹ kọ́kàn dédé pé ẹnìkan pé kẹ́nìkan. No, every state we have their representative now. Àwọn tó wà ní ìlú kọ̀ọ̀kan ló mọrú ẹ̀dá táwọn jẹ́. Wọ́n mọra wọn, wọ́n mọ ẹni tó ń jalè, wọ́n mọ ẹni tí ò ṣe fowó bá ṣeré, wọ́n mọ ẹni tí wọn ò lè pè láṣíwájú, wọ́n mọ ẹni tó ń gbàyàwó níyàwó, tó ń báyàwó níyàwó sùn, wọ́n mọ ẹni tí wọ́n mọ gbogbo àwọn oníbàjẹ́ ìlú. Ẹ̀yin ò mọ wọn now. Anybody can call themselves for you anyhow. Ẹ wá lọ gbàgbára lé wọn lọ́wọ́ tó wọ́n wá là yín mọ́lẹ̀, ẹ wá sọ pé kinní kan ṣe ológbò lọ́nà fún. Now wọ́n ti fẹ́ sọ kíní di gbàrọ̀gùdù, and if the care is not taken, táwa tá à ń ṣe nǹkan tá à bá tètè mọ nǹkan tá à ń ṣe, ó léwu, because wọ́n ready àti name orúkọ tí ò kì í ṣe ti tiwa níran Yorùbá. Ara nǹkan tí màmá yẹn náà pariwo lé nìyẹn. Wọ́n ready àti name ẹni wa lórí. Thank God pé àti ẹ̀ṣẹ̀ lẹ́nìkan tó làwọn ní document tó lè mú jáde tó bá dé irú time bẹ́ẹ̀. But by now, àwọn wo ló ń represent àwọn document yẹn nílé ń bí? Many people lé ní sí ló jẹ́ wípé wọ́n tún ṣe against document yẹn pé irọ́ ló ń pa. Meanwhile, ìgbà tí wọ́n dé ECOWAS, wọ́n nípa àwọn ECOWAS recognize document yìí. So why tí a ṣe rí báyìí? Àdúrà àtàtún ní pé ká máa gbà, àwọn kan tún ní ká máa gbàdúrà, kò sí nǹkan tó ń jọ́rọ̀ àdúrà ńlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ agbára wọn kẹ̀dẹ̀rí kò gbé wọn kọjá nú yàrá wọn, kò gbé wọn kọjá nú àdúgbò, kò gbé wọn kọjá bí tó wà. So if there must be a new move, sir, if there must be progress, there must be people that are ready to smell the fresh breeze, and we have to begin to look for them now. Wọ́n máa wá ṣe pẹ̀lú àwọn tó ti wà ń bẹ̀. Àwọn yẹn ló máa influence àwọn tó ti wà ń bẹ̀ pé bàbá, amọ̀pẹ́ ń ṣe dáadáa, amọ̀pẹ́ ń ṣe, ẹ̀ ń gbìyànjú láti, but bẹ́ẹ̀ ṣe ń ṣe kò rí bẹ́ẹ̀ mọ́, nǹkan ti change. This is the new foundation. New foundation yẹn ń sìn, àwọn wo ló máa lọ gbé síta? Wọ́n máa lọ bá àwọn yẹn, ló máa lọ bá àwọn bàbá yẹn. Kì í ṣe pé kákan sọ pé ẹnìkan represent ìlú kan láti ibì kan lọ síbì kan, bọ́lá ti ṣerú ẹ̀. Ẹni kí ará Ṣàngó kó lọ represent àwọn ará Ìjẹ̀bú, ẹni káwọn ará Ìjẹ̀bú kó lọ represent àwọn ará Ìbàdàn, ẹni káwọn ará Àkúrẹ́ kó lọ represent àwọn ará Ifẹ̀.
Àwọn tó ń gbé ló máa gbógun tì í.
Àwọn ẹni kí ni sà?
Àwọn tí wọ́n lọ bá náà gangan ló máa gbógun tẹni tó wá yẹn.
Ìgbà wa Ìgbà wo wá ni?
Wọ́n ṣàwọn sí ilé ni. Òun ló fẹ́ gba onílù tàwọn. Tó wá jẹ́ mi náà ni wá sílùú mi, àgbógun tì í.
Ṣẹ́rí.
Máa bá àjà bí.
Ṣé mo lè sọ̀rọ̀ sí i?
Yeah, ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀. Máa padà play voice ti bàbá yẹn later.
Ah, ẹ right, gbogbo nǹkan tẹ́ ń sọ. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa ìyá, ṣe rí, ìyá ti pẹ́, ìyá ti pẹ́ ń tà. So bó ṣe yé àwọn òun làwọn ṣe ń ṣe yẹn. So nǹkan tí wọ́n lè ṣe ṣẹ́ mọ̀, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ kí Ọlọ́run kó jẹ́ kí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n nílò láti jẹ́ kí iṣẹ́ yẹn, iṣẹ́ wọn yẹn, kí ó múlẹ̀ dáadáa, kí Ọlọ́run kó ràn wọ́n
Bàbá, mo wà pẹ̀lú yín sà, mo wà pẹ̀lú yín sà. Ẹ ó yẹ kẹ́ ẹ rójú mi bí mo ṣe wà yìí. Mi ò tí mo ṣẹ̀ṣẹ̀ ń bọ́ lórí 14 days tẹ́ fi mí sí ni.
Yeah. So
So pé bóyá ká máa gbàdúrà yẹn, àwa ń gbà fún màmá, à ń gbà fún wọn. Àwọn nìkan kọ́, gbogbo àgbàgbà ilẹ̀ Yorùbá ní sá o.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ rẹ̀ ṣe rí.
Yes, sir.
Ọ̀rọ̀ Nàìjíríà ti wọ́ wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ọ̀rọ̀ náà, and gbogbo eléyìí tí àwọn kan ṣe bí àwọn ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n ń parọ́ fáwọn èèyàn, gbogbo ẹ̀, all those ones, tó bá yá, Ọlọ́run ó máa sọ irọ́, ó máa sọ di òótọ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn gbogbo anything tí anybody bá ṣe lórí ìrìn àjò yìí, gbogbo ẹ̀, thank God internet wà, internet does not forget. So gbogbo ẹ̀, owó ẹ̀ ló máa, ó máa kó ẹ̀san ẹ̀ ní, ó ti sure jù.
Because ibi tá à ń lọ, ẹni tó bá ní ojú inú ni o, àti ẹni tó yẹ pé bí Ọlọ́run máa ń fi àwọn ìṣípayá kan, ó máa fi hàn á mọ̀ pé nǹkan tó wà níwájú yìí, ó máa dé stage kan tó yẹ pé ṣé rí gbogbo àwọn bàbá tó yẹ kán sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ń sìn, tó yẹ kán máa sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ ń sìn, nǹkan tó máa gbé wọn, tó máa mú wọn, tó máa sọ̀rọ̀, ó ti dé tán. Àwọn tó máa gba struggle yìí lọ́wọ́ wa, àwọn tó máa bọ́ sí front, tó máa gba struggle yìí lọ́wọ́ wa, ẹ máa wò ó, tó bá tó àsìkò, àwọn ló máa gbà lọ́wọ́ wa, tó yẹ pé wọ́n máa front ẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ pé ó difficult fún wa nísìn, gbogbo ẹ̀ ló máa níyànjú fún wa. So gbogbo àwọn tó ti ń hùwà tí ò da tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ kó kàn gbájú ẹ̀, wọ́n kàn gbá àwọn èèyàn káàkiri, gbogbo àwọn èèyàn máa wà irrelevant. So ibi tá à ń lọ yẹn, ibẹ̀ ní ká kẹjẹ ká kọjú mọ́. Ó yé mi gbogbo nǹkan tẹ́ ń sọ, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí sí, gbogbo àwọn lapses tó wà ń bẹ̀ nìyẹn. But èmi believe pé solution wà, solution máa wà. Ó tiẹ̀ ó sure pé solution máa wà, because gbogbo nǹkan tá à ń ṣe yìí, àwọn kan wà tó ń wò wá, tó ń rí wa. A dẹ̀ a mọ́nú gbogbo everybody, so a lè sọ pé ok, nǹkan báyìí lẹni ilé ń rò, nǹkan báyìí báyìí lẹni ilé ń rò. So gbogbo wa, intention tá a fi wọnú ìrìn àjò yìí ó yàtọ̀. Èmi wọnú ìrìn àjò yìí nítorí ìfẹ́ tí mo ní sí ìran wa ni, àti pé ìdí tí mo fi ṣí Ọmọlúwàbí Nationals, gbà tí mo notice pé àwọn kan ń try láti monopolize information, wọ́n ń try láti control mind àwọn èèyàn, wọ́n ń try láti ṣe é pé kó máa jẹ́ pé gbogbo nǹkan táwọn bá ti sọ báyìí, àwọn èèyàn tiẹ̀ wá ní independent mind láti ronú fúnra wọn, láti rò pé ok, ṣé kinní yìí ṣó possible, ṣé kinní
Ibi táwọn bá ti fẹ́ làwọn máa darí àwọn èèyàn sí. Àwọn ìgbà táwọn èèyàn bá ti rí alternative láti gbọ́rọ̀ ń bò mí, wọ́n á máa tàgbé fún wọn, wọ́n á máa pè lákàrà.
Nǹkan tó mú mi ṣí Ọmọlúwàbí National nìyẹn. So láti ìgbà yẹn, mo wá ti wá notice, mo notice pé èmi ò force èèyàn, mi ò force èèyàn yìí pé kó follow. No, not at all. Nǹkan tó bá rí pé òkè àwọn informations tó ń rí níbẹ̀ ó wúlò fún ẹ, ó dẹ̀ rí pé ah, nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ tòótọ́ wà ń bẹ̀, so ìwọ fúnra ẹ wàá fúnra ẹ ò follow intentionally, wàá follow. Kò ń ṣe pé màá control ẹ láti pé ok, gbọ́dọ̀ follow mi. So ti yẹn yín sà. So àwa tá à ń ṣe nǹkan tá à ń ṣe, ẹ jẹ́ ká máa gbájúmọ̀ nǹkan tá à ń ṣe. Bàbá, wọ́n rí yín, wọ́n rí yín, àwọn èèyàn tó yẹ kó rí yín, wọ́n rí yín.
Àwọn kan tiẹ̀ àwọn kan láì ṣe nǹkan kan.
Ẹ fà àwọn yẹn sílẹ̀.
Ọlọ́run á dá fún gbogbo wọn.
Ẹ fi wọ́n sílẹ̀.
Á dẹ̀ dá fáwọn náà. Gbogbo wa tó ní kálukú wa bá wù lórí struggle, Ọlọ́run á dá. Ó tiẹ̀ ti ń dá, ó ti ń dá, torí iye àwọn èèyàn ti ń ṣí. Kìkì pé ìwọ̀nba àwọn díẹ̀ ẹ̀jẹ̀, kìkì pé ìwọ̀nba àwọn díẹ̀ tó kàn sí há.
Mo ń ka comment. Wọ́n sọ. Mo ń ka Comment, mo ń ka comment yẹn ni.
Kí lẹ wí sà? Ok.
That is it. Nǹkan tẹ́ anybody bá ṣe lórí ìrìn àjò yìí, òun ló máa ká. Wọ́n sọ pé o ò lè gbin guava kó wá expect pé bí wọ́n máa wu apple fún ẹ, tàbá àgbàdo ló máa wù fún ẹ.
Àgbàdo.
So àwọn tó ń rí wa ń rí wa. Ìyànjú tẹ̀yin ń ṣe, ẹ̀yin ẹ ṣáà máa ṣe lọ. Wòlíì ní ibi àdúrà yẹn, ẹ gbájúmọ́. Tó bá tó àsìkò, everywhere, everybody máa wà organized.
Ẹ ṣé sà.
Tó bá yá, everywhere wọ́n máa wà organized. So èmi ò ń fẹ́ gbogbo àwọn tó ń búra wọn, tó ń búra wọn lórí íńtánẹ́ẹ̀tì yẹn. Èmi mọ̀ pé àsìkò yìí ló fà á. Nǹkan ọ̀rọ̀ tó ń lọ nísìn ló fi fà á tó jẹ́ pé wọ́n ń búra wọn. Tó bá tó stage kan tó jẹ́ pé nǹkan tá à ń lé ó ti yé everybody, kò ní sí pé bóyá ẹnìkan ń búra wọn mọ́.
Oníkálukú aríṣẹ́ tó ṣe ń gbà yẹn.
That is it.
Òwe lẹ̀ ń pa.
So
Ó ti yé mi. Èmi kàn wọ́n pé àwọn kinní burúkú tó fẹ́ wọlé yẹn kọ́ má ti ṣiṣẹ́ ibi kọjá nǹkan tẹ́nìkan máa ṣe sọ pé òun fẹ́ wẹ́ láàfin gbọ́dọ̀ dúró.
Ọlọ́run ní Ọlọ́run ṣe rí ìrìn àjò yìí, Ọlọ́run lọ́wọ́ sí i.
Láàfin gbọ́dọ̀ dúró.
Gbogbo èèyàn náà ló máa ń sọ wípé Yorùbá nation yẹn o, a máa gbà, but àsìkò tá a máa gbà á ni wọn ò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
But èmi mọ̀, àti pé èmi ti rí àwọn ìṣípayá kan tó yẹ pé nǹkan tó máa lead sí Yorùbá nation. Tí wọ́n yẹ kí mo dẹ̀ bá yín sọ.
But kò sí nǹkan tó bad tá a bá ṣe ń fi irú Ọmọlúwàbí Nationals, Ta fi ń mú àwọn èèyàn lọ́kàn le, ta fi ń fún wọn ní inspiration, ta fi ń inspire wọn.
That is
Àpótí ẹ̀rí fans, followers, Ego Pan Africa, tá à ń ṣe tiwa láti máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé we are still on the move o, pé Yorùbá liberation. So kò tí ì ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. A fẹ́ lọ sọ́dọ̀ bàbá láìpẹ́ ìsìn náà ní Mẹ̀kọ. Àwọn kan kan ṣẹlẹ̀ lórí struggle yìí, a gbọ́dọ̀ lọ rí wọn lé lórí. A gbọ́dọ̀ yọjú sí bàbá Chief Imam náà láìpẹ́ yìí. A fẹ́ dé ọ̀dọ̀ Ọọ̀ni, a fẹ́ dọ̀dọ̀ Ọọ̀ni láìpẹ́ yìí. A fẹ́ dé ọ̀dọ̀ Mama Kogi again. So àwọn èèyàn kan wà tó jẹ́ pé Ọlọ́run ló ṣe wọ́n ní ẹ̀sà fún sáà tá a wà yìí fúnlẹ̀ Yorùbá, ṣùgbọ́n àìfi tí wọ́n ṣe ó ń affect. Àwọn kankan náà wà tó yẹ kí n dárúkọ sí mi ní kí n dárúkọ, so because bó ṣe yé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So tó bá yẹ pé báwọn èèyàn wá ṣe ṣe lèmi náà ṣe ṣe ni, mí ní lè sọ pé mo fẹ́ lọ sọ́dọ̀ Ọọ̀ni báyìí, torí Ọọ̀ni náà kàwé, wọ́n dẹ̀ wise, wọ́n náà wọ́n á máa wo gbogbo fídíò bọ́ọ̀ tí ẹ máa reply. Ẹ nígbà tá a bá la fẹ́ tó ara wa, tó jẹ́ pé bàbá oníbàbá la kì mọ́lẹ̀ tá a bẹ̀rẹ̀ sí ní bù, ẹsẹ̀ máa pàdé lẹ́sẹ̀ ògbèjì lọ́jọ́ kan. Ẹni tó bá fẹ́ kó nǹkan dáa, ó ní bó ṣe máa gbé. Ẹni tó bá fẹ́ kí nǹkan bàjẹ́, ó ní bó ṣe máa gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá yìí díẹ̀ sínú ká lè round up. Ẹ ṣé gan sir.
That is the reason why tí àwọn letters yẹn tàbí ní láti kọ́ pé adádúró àwọn ò sí nílùú Nàìjíríà mọ́, if that is the command on the letter. So no matter what, ó wà ń bẹ̀ pé òmìnira ìlú ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá dá dúró, àdéhùn tí ń ṣe àwọn ètò báyìí àti ṣe àwọn ètò báyìí. So interim government ó máa bẹ̀rẹ̀ bí gbogbo wa ṣe ń plan ẹ̀. Àti ṣe 5 million petition tán, pariwo tán ní irọ́ ní scam ní nǹkan kan, but àti rí sìn ó wà ní lẹ́tà tí wọ́n kọ sí gbogbo àgbáyé. We love that. Ẹ kò ṣe pé èmi tí mo sọ̀rọ̀ ìmọ̀ wá post kan kò dá dúró, kò dẹ̀ tó post tèmi ní ìdí nìyẹn pé ilẹ̀ Yorùbá ti dúró, ọmọ Yorùbá nation lèmi o, ìlú mi nìyí o, orílẹ̀-èdè Yorùbá, identity yẹn ni post tèmi. So kí ìlú dẹ̀ tòrò, ká níṣẹ́, ká dáléṣẹ́ lẹ̀, kófin wà, òfin gidi tá a máa tẹ̀lé. Kò ṣe pé òfin tí a kò máa ṣe òfin táwọn èèyàn ní tẹ̀lé, táwọn máa lo pàdí mi, èèyàn mi lélẹ́yìí, ọmọ ìyá mi lélẹ́yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni, ọmọ àbúrò mi ni, ọ̀rẹ́ mi lélẹ́yìí.
Láì lẹ́sìpírẹ́sì láti handle things.
Yẹn ń ṣòfin. So aláti follow òfin yẹn ó fi débi ògùn wa gan, aláti follow òfin. So bí ẹ bá ṣe máa jẹ́ ògùn tẹnukàlùkù bá mọ̀, wọ́n ti sọ àwọn ìyá yìí ń coordinate ni, kò ń ṣòun gan ní Yorùbá nation, òun náà ìkan nínú ọmọ Yorùbá nation ni.
Ẹnìkan ò lè gbé.
Àwọn Sunday Igboho tí wọn bá mọ ẹ̀tọ́ wọn, ọmọ Yorùbá ò jà fún Sunday Igboho pé òun ni Yorùbá nation. Sunday Igboho ní kọ́kọ́ ní Yorùbá nation, Bàbá Akíntóyè ní kọ́kọ́ ní Yorùbá nation.
Àwọn nìkan kọ́ o.
Gbogbo èèyàn tó bá mọ̀ báwọn ní nǹkan táwọn fẹ́ ṣe, tá a bá lè jọ ṣiṣẹ́ papọ̀ bọ̀ tán láti jọ ṣiṣẹ́ papọ̀ ni.
Ìbà Gani
Kò sọ̀rọ̀ group ẹ̀ kìíní kankan kan. Website ti wà láti on the 20, a sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ìrẹ̀wẹ̀sì kan ti fi mú wa mọ́lẹ̀ yẹn, kọ́lọ́run kó bá a tú ìdè yẹn.
Lórúkọ Jésù, ogun máa bàjẹ́.
So Àwa ní alátiṣetọ́ wa tó bá ní ibo ni section wo ni wọ́n fẹ́ wà, section wo ni wọ́n fẹ́ wà, òun náà fi ń béèrè pé káwọn èèyàn máa lọ register ní bá a ṣe understand ẹ̀ sí. Independent làwa, we observe gbogbo movement yìí because nígbà tẹnu wọ kò so dẹ̀ níbi tí agbára individual dé, individual lè dá ṣe nǹkan kan àfi tí bá fọwọ́sowọ́pọ̀. Writing to one court, ECOWAS, pé ECOWAS court ẹ ń pé a fẹ́ gba Yorùbá nation kan fọwọ́ sí, nonsense ni, tàbí gba lọ sí court bọ̀ báwọn ṣe mọ̀ ọ́ sí nìyẹn. Àwọn tó ṣe kóòtù kọ́ ló máa judge, no court of international court ló máa judge pé òun fún wa ní Yorùbá nation. Determination gbogbo àwọn aráàlú òun ló ṣe kókó, tá a dẹ̀ ti fi hàn nínú gbogbo demonstration.
tí ó jẹ́ pé Ìgbòho ṣiṣẹ́ ńlá lórí ẹ̀. Kò ṣe Ìgbòho nìkan, gbogbo wa ni. Èmi náà ṣiṣẹ́ lórí demonstration àti pé rally káàkiri. Every one of you tó bá ń gbóhùn yìí náà tó jáde fún rally, wọ́n ṣiṣẹ́. Àwọn tó ṣiṣẹ́ lórí internet náà lórí rally, gbogbo alájọ ṣiṣẹ́ papọ̀. So ó ṣòyí pé gbogbo ọmọ Yorùbá fẹ́ Yorùbá nation. So a lè máa expect pé kóòtù kan ni kó judge wa. No, why you can go to court and pé kẹ́ establish a organization wípé ẹ fẹ́ jà fún ìlú yín o. Kò ṣe pé kóòtù máa sọ pé àwọn ẹ̀yin ẹ̀ ń jà fún ìlú yín, so ẹ ti gba Yorùbá nation.
Àwọn tí wọ́n bá yín
No, it's not. This is a common sense.
Àwọn á recognize ẹ lọ jà.
So kò ṣe tí èèyàn bá ń sọ òyìnbó grammar nǹkan kan tó ń sọ gbogbo ẹ̀, Kò ṣòun ní common sense, bí kò ṣe pé kí ni target, kí ni meaning nǹkan tá a fẹ́ yẹn.
Ẹ bá ti jà, a máa mọ̀ pé wà a máa dúró tì yín.
So instead kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, tí ò ṣe pé àwọn kan máa ní àwọn ní Èkìtì parapọ̀, àwọn làwọn ń bọ́ síwájú, àwọn là ń ṣe gbà. Gbogbo problem tá a ní náà nìyẹn tí ó fọ́ Yorùbá nation, Yorùbá country in those days, in the previous years, years, years láti gbà tá a ti ń establish. Tó àwọn
Bí ibi tí bàbá sọ̀rọ̀ dé yìí, mo fẹ́ sọ nǹkan kan níbẹ̀. Wọ́n dárúkọ pé àwọn kan pé kọ́yé sọ pé àwọn làwọn síwájú, àwa ní Ẹ̀gbá, àwa ní Èkìtì parapọ̀, àwa lòǹdó, àwa ní kinní kan. Ìyẹn kọ́ ló lè help matter o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn aṣáájú ìgbà yẹn ṣe ṣe, kò ní sí nǹkan kan lẹ̀ mọ́. Ẹ wo ìgbà tí Oòduà fẹ́ ja ogun títí ẹ̀, information jẹ́ kó yé wa wípé ó fi ti gbogbo àwọn alálẹ̀ yẹn ṣe, gbogbo wọn fi tiẹ̀ ṣe lọ́ fi sọ pé nǹkan tí wọ́n ní, nǹkan tèmi ní, nǹkan tí gbogbo wa ní, adájọ́ a pè é ní wọn ní ọ̀ní, a fún ẹ, àfi ẹ ṣu lórí, a gbé fún ni ló fi lè lead, ló fi lè succeed tí Yorùbá fi padà gba ara ẹ̀ lọ́wọ́ àwọn Àràbù àtàwọn Portuguese tó darapọ̀ máwọn colonial master ní British nígbà yẹn. Ẹ ò gbà tí bàbá yìí náà fẹ́ jagun ti Ẹ̀gbá Lísàbí, wọ́n ló máa ń fi ara ẹ̀ ṣiṣẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, ẹni tó nídìí owó, ẹni tó nídìí tọrọ, ẹni tó nídìí kọ́bọ̀, ẹni tó nídìí kó ṣàgbàṣe. Olórúkọ kan tí wọ́n sọ pé wọ́n pè nílẹ̀ Yorùbá, mo ti gbàgbé orúkọ yẹn. Bí ìgbà téèyàn ń dájọ́, wọ́n ní wọ́n pààrọ̀. So tó bá ti kọ́ lágbájá báyìí, nǹkan báyìí la máa ṣe fún. Tó bá ti kọ́ tàmẹ̀dò báyìí, nǹkan báyìí la máa ṣe fún. Òun ló lead ẹ̀, òun ló spearhead ẹ̀, òun ló supervise ẹ̀. Gbogbo àwọn tó bá ti rí pé ó ní wà kátikàti láàrin wọn, ń já wọn dànù. Àwọn tó bá rí pé yes, eléyìí wà reliable, ó dúró lórí ọ̀rọ̀ ẹ̀, eléyìí dúró sábà ẹ̀, à ń bá bó ṣe sọ, ó fà á mọ́ra. Ìgbà tó wá ṣe fún gbogbo wọn tán, torí pé ó ti ṣọ́ wọn dáadáa, ó ti rí pé ọlọ́kàn tó tọ́ ni wọ́n. Ìgbà tó ṣe fún gbogbo wọn tán, àwọn lọ́wọ́ ń bí, torí pé ọkàn wọn tó dáa tí wọn kì í ṣe alájẹsẹ́. Ẹ fẹ́ lómi ₦5 báyìí, á dẹ̀ máa sọ lẹ́yìn pé mi ò mọ omi ẹ̀rí nínú àárẹ̀ àwa Yorùbá ìlẹ̀ sí máa rí àìmọye bẹ́ẹ̀. Mélòó la fẹ́ máa kà tó dẹ̀ le gan tó ní dúró ńgbà tẹ́ bá nídìí wọn. Bò bàbá ìfarabalẹ̀, ó screen wọn, ó wo gbogbo wọn, ó rí pé àwọn eléyìí à ìmọ̀ni wà lára wọn, ó wá bá wọn ṣe. Ìgbà tó wá ṣe ti gbogbo wọn tán, fúnra wọn lọ́wọ́ àpè pé ah Lísàbí, ó ṣe fún gbogbo wa, ó kó wo nìwọ níta fẹ́ bá ẹrọ, ilé wo ló fẹ́ kọ́, ilẹ̀ wo ló fẹ́ rà tá fẹ́ dáwọ́ tiẹ̀ fún ẹ, kí ló fẹ́ achieve? Ó ní ẹ má wọrí, tó bá ti di ọjọ́ báyìí, lásìkò báyìí, nígbà báyìí, tí n bá ti lè pè wípé ẹ dìde ogun, ẹ lógun tẹ fẹ́ bá mi jà. Ọdẹ wọlé, ó ní ẹkàn bá mi múlẹ̀ pé ẹ ní dà mí, à ní dára wa. Ọdẹ ní kí ló dé, ó dà wá rí náà, à ní dà ẹ, ó yá ẹja múlẹ̀ fún pé o nídìí nǹkan kan, à ní ṣe fún ẹ, tó dẹ̀ ṣe kó fẹ́ pa á lára. Ó ní mi ò pa yín lára, ẹ ṣáàjà múlẹ̀ pé tí n bá ti béèrè ẹ máa ṣe. Wọ́n dẹ̀ múlẹ̀. Bó ṣe di aago yẹn báyìí, wọ́n ti position ara wọn sọ́nà. Àwọn báyìí là ń lọ bá wọ́n gbọ́dọ̀ kúrò nílé wa, wọn ò jẹ́ ká gbádùn gbogbo nǹkan lẹ wa tá à ń ṣe, ṣe ló ń kó lọ sífẹ̀, ṣe ló ń kó lọ sọ́yọ́, wọ́n ní wá lára. Ó yá, ẹ dìde, gbogbo fi tẹ́ bá ti rí wọn, ẹ kọlù wọn, wọn ò gbọ́dọ̀ lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ clear gbogbo àwọn tó ń jẹ wọ́n máyé, wọ́n clear wọn dànù.
Lọ́ fi rí Abẹ́òkúta, lọ́ fi rí Ẹ̀gbá, lẹ̀gbá fi dúró náà. So kí ni yóò ṣe nǹkan tẹ́nìkan máa dá ṣe?
Wọ́n lé àwọn ajẹ́lẹ̀.
Kí lẹ wí sà?
Wọ́n ní wọ́n lé àwọn ajẹ́lẹ̀, àwọn ajẹ́lẹ̀.
Wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀ sà, wọ́n lé wọn pa. So àwọn bàbá bàbá ẹ̀ ti wà o, àwọn Ṣódẹkẹ́, àwọn Ògúnbọ́nà and co, àwọn tó jù lọ, àwọn tí story tí wọ́n ti end bí 70 years, 100 decades ago, tó fẹ́ gba kínní yẹn tó rí gbà, but ó apply wisdom, ó apply principle, ó dẹ̀ monitor, ó jẹ́ kó work, kó dá ṣe. So kínní nídìí àwọn tó lè apply principle. Ó yẹ ká ti máa rí fìrífìrí wọn láàrin wa. Gbogbo wa ò kàn lè sùn ká dorí kọbì kan náà, ká kó gbogbo ẹyin wa sínú apẹ̀rẹ̀ kan, ká ní pé tó bá ti yá, Ọlọ́run máa ṣiṣẹ́. Ah, mò ń bọ̀, Ọlọ́run máa ń lé lógún ọdún, tó bá dé, olójú ẹni tó ń dúró wò ó. Nǹkan tó dẹ̀ máa ń jẹ́ pé a generation eradication òun nìyẹn. Lágbára Ọlọ́run, kò wá ní ìṣẹ̀lẹ̀ nígbà tiwa. Ọlọ́run máa dì wá mú. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí, gbogbo ẹ̀yin tá a jọ ń ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kó má bàjẹ́ nígbà tiwa, kó má bàjẹ́ nígbà tiwa, nílé ni o, lókè òkun ni o, mo fàsìkò yìí gbàdúrà fún yín lọ́la wákàtí àti sáà tá a wà yìí. Mo pe tàwọn alágo 12, tàwọn alágo 3, tàwọn alágo 6, tàwọn alágo 9, tàwọn lọ́gànjọ́ òru kó parapọ̀, tàwọn tónífẹ̀rẹ̀ àdájí kó parapọ̀. Gbogbo ibi tó yẹ kó ti kọ ìyà fún wa, tó yẹ kó ti kọ ẹ̀gbin fún wa, tó yẹ kó ti kọ ìwọ̀sí, tó yẹ kó ti kọ àbọ̀dì fún wa, kó dìde báyìí o. Wọ́n ti wà lójúṣẹ́, wọ́n ti bọ́ sójúṣẹ́ o, kó máa báṣẹ́ lọ o. Wọn ò ní dáwọ́ṣẹ́ dúró. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Èmi àti yín, a máa dìjọ ṣẹ́gun ni, a máa dìjọ ṣàṣeyọrí ni, a máa dìjọ yọ ayọ̀ ìgbàlà ni. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Àṣẹ ti gùn láì lórúkọ Jésù Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin ìyá yín, bàbá tẹ́ bá wa dá sí o. Bàbá mi mọ̀ bóyá ẹnì kan tẹ́ ìfẹ́ sọ, àwa ti true, a fẹ́ máa lọ.
No, ah, nǹkan tí mo fẹ́ sọ ni pé kí everybody, gbogbo nǹkan tí anybody máa ń ṣe, kó jára mọ́ o. Kó jára mọ́ because tó bá tó àsìkò tó yẹ kí everybody gba oore nǹkan tó ṣe, ó máa gbà á o.
Ẹ̀tọ́ ẹ̀. Satellite tẹ̀yìn wò mẹ́yìn, satellite tẹ̀yìn wò mẹ́yìn, ó ń jẹ́ kẹ́ máa ṣọ́ra yín láti sọ̀rọ̀. Gbogbo ẹ̀ ló yé mi. Ẹ ṣeun o, ó dàbọ̀, ó dìgbà kan. Mo kí yín oyè tí queen, mo kí yín o Portable Princess, mo kí yín.